Yàyà Maulana Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Al-Ilori.
Tó dáa òun náà ní kékeré tó ṣe lọ́pọ̀ láwùjọ àwa mùsùlùmí láwọn àfáàlẹ̀ Yorùbá tó gbé àyíká bàbá wọn wà ìyá yẹn wà sí tí wọ́n wà nítorí kí nǹkan kó lè lọ́pọ̀ náà ní bàbá Sheikh Habibu.
Mo ti wá sọ fún wa pé nine point agenda la ní bẹ́ẹ̀. Nine point agenda ìlà ní ní ọ́fíìsì yìí láti yanjú. Ọ̀kan là á ṣẹ̀ṣẹ̀ yanjú bẹ́ẹ̀. Bó tiẹ̀ jẹ́ bó ti wá fẹ́ máa wọnú ara wọn nísìn tí wọ́n fẹ́ sọ di méjì. Èyí tó wá yàgbé kan láàárọ̀ yìí níbi ọ̀rọ̀ ṣọ̀kan yìí. A gbọ́dọ̀ dúró bẹ́ẹ̀. Ipa nídìí ẹ̀ lọ́wọ́ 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 tá a wà yìí kí àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá ká dìde ká wá bá ti ṣe ọ̀kan àtàláàfà rẹ̀ àtọmọkéwù bẹ̀ àtẹnudí òkè kankan, torí pé a ti ní challenges tó fèsì wá nísìn lẹ́yìn ìgbà tá a ti dé gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, wọ́n ti padà sídìí ẹbọ gẹ́gẹ́ bí mo ti wí ìjẹ́jọ́. Wọ́n ti padà sídìí òòṣà àwọn tí wọ́n ń sìn níjọ ọ̀nà ẹbí ẹ̀sìn gbàgbára padà síbẹ̀ iná ìlẹ́gbọ́n jẹjọ sọ bẹ́ẹ̀.
Àní ó dáa kí á padà kí gbogbo akáṣe ìṣọ̀kan papọ̀ láàrin àwọn ọjọ́ mùsùlùmí Yorùbá tó gbé gbogbo ọ̀dà Yorùbá papọ̀ tí bàbá ti sọ nídìí ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti padà sídìí ẹbọ tí wọ́n ń ṣe lánàá.
Àwọn tá a bá wá jẹ́ mùsùlùmí bẹ́ẹ̀ ó yẹ ká mọ tá à ń ṣe.
Èyí ló fi dá pé báwa tá a bá jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá ọ̀dà ká máa tá à ń ṣe.
Bí mo ti ń pé gbogbo àwọn tá a bá jẹ́ lọrin náà ó yẹ ká mọ tá à ń ṣe.
Kẹ́bà bàbá ti pèpè gbogbo àtàjẹ́ lọrin náà gbọ́dọ̀ máa tá à ń ṣe.
Tá a bá ní ọkàn ẹni tó jẹ́ lérí kọ́ mọ tí ń ṣe alára náà ó yẹ kóun náà mọ tóun náà ṣe.
Tá a bá ní kẹ́ rí kọ́ máa ti ń ṣe ọ̀dà kí gbogbo ara yòókù lè rí kí ara yòókù náà máa ti ń ṣe.
Ọlọ́run sì ti ràn wá lọ́wọ́. Bó tiẹ̀ wá jẹ́ pé tí tọ́pìkì tá a fẹ́ tìrìtì yìí ó lágbára díẹ̀ o, ó ní ìyá ńlá ìyá agbára torí kọ́dà tí Nàìjíríà ń wá káàkiri náà nù tí ètí ìrídì sí ìṣọ̀kan. Erílẹ̀-èdè yìí náà wá ṣọ̀kan kiri. Ó polongo ẹ̀ polongo ẹ̀ ó náwó náwó kiri. Àìrí nínú àìrí rẹ̀ ló ní ìdíwá sínú pírọ́blẹ́mù táwa yìí. Lẹ́yìn bẹ́ẹ̀ nìkan bá ti débẹ̀ nísìn ìrántí ẹ̀ yóò mọ ara lọ, yóò mọ yàn án lòmíì jẹ. Àwọn èèyàn tiẹ̀ yóò mọ ara lọ, yóò mọ yàn àwọn èèyàn jẹ. Kò sí ṣọ̀kan.
Àní tọ́pìkì yìí ṣe pàtàkì púpọ̀, pàtàkì jùlọ nínú tá a wà yìí, torí pé tí ń dààmú wa ní Nàìjíríà tó já níbi lọ síwájú òun náà ní pé kò sí ṣọ̀kan.
Àmọ́ ìtí òjò ṣọ̀kan ni pé Ìsìláàmù ti yanjú ẹ̀. Kọ́dà ntọ́lọ́run fi ní a máa sin Ọlọ́run ọba kan ṣoṣo náà nù. Ọlọ́run fẹ́ ká yẹ pé a ní Ọlọ́run kan míì méjì tó ju Ọlọ́run kan ṣoṣo lọ. A sì ní tírà kan tó ju tírà Ọlọ́run kan ṣoṣo lọ. A sì gbọ́dọ̀ lẹ́sìn kan tó ju ẹ̀sìn Ọlọ́run kan ṣoṣo lọ. Ìjọ tá a bá ti fi yírí di fi múlẹ̀ lérí léde ibi tá a bá wà á ní rí ṣọ̀kan sí. Ìṣọ̀kan ò ṣeé ṣe bí ọ̀nà ibi tá à ń gbà gbé gbà ń ní, especially láàrin ibi táwọn tí wọ́n bá ń ṣe òòṣà àbáwọn tí wọ́n bá ń ṣe ẹbọ bá ti pọ̀ àti ìṣọ̀kan bẹ́ẹ̀ fáwọn mùsùlùmí yóò lágbára gan.
Ọlọ́run bá pè wá gan pé
Ìbínú Ọlọ́run gẹ́gẹ́gẹ́gẹ́ ń bẹ fún ẹni tí wọ́n bá ń ṣe òòṣà nílùú rẹ̀ kò ní jẹ́nu wọ́n kò.
Àbí bínú Ọlọ́run bẹ lára gbogbo àwọn tó bá ń ṣe òòṣà nílùú wọn tó pé kò ní.
Lọ́lọ́run sọ pé law kana fi ìmọ̀ alihatun illallahi lafasadata. Law kana fi ìmọ̀ alihatun illallahi lafasadata. Bí Ọlọ́run mi kan bá ń bẹ ní sámọ́tọ́ kan bẹ lẹ́lẹ̀ ni tọ́ba ìkan bá yàtọ̀tọ̀ síra wọn ni wọn ò ní gbọ́ra wọn yé. Àìgbọ́ra wọn yé yìí yóò jẹ́ kílẹ̀ àti sánmọ̀ kan máa jà kó sì dàrú.
Bí ọdún tá a bá sin Ọlọ́run tá a bá sì bá ti pọ̀ nínú ìlú yóò padà máa dá wàhálà ẹ̀kọ́ ní sísọ̀kẹ́ ìdájọ́.
Ìdí ìsọ níbẹ̀ yẹn nísìn ni pé nínú tí òjì kó sísọ̀ kan ẹ̀sùn ṣàyí náà bẹ́ẹ̀ ẹ̀sìn ká fẹ́ padà síbi ìṣẹ̀ṣe yìí tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí bínú ìtí ọ̀kọ̀ọ̀kọ̀ gbé kù láàrin wa náà ni kọ́mọ̀ sí ṣọ̀kan.
Àní tí òjò sísọ̀kan lẹ́ Yorùbá ẹ̀sìn ìṣẹ̀ṣe ẹ̀sìn òòṣà tá à ń sìn iná òun náà ń jẹ́ kẹ́ ń bẹ́ẹ̀.
Ìmọ̀ aṣọ ìbínú Ọlọ́run kalẹ̀ tí ò ní ní kárí ṣọ̀kan sí ń bẹ́ẹ̀.
Nítorí pé máa ṣe irú àwọn ẹ̀sìn bẹ́ẹ̀ máa ń sọ ìbínú Ọlọ́run ọba kalẹ̀ tí ò ní jẹ́ kí oríṣi ẹ̀sìn ṣe ń bẹ́ẹ̀.
Àmọ́ jẹ́ táwọn oníṣẹ̀ṣe iná bá mọ̀ pé Ìsìláàmù ẹ̀sìn ni tó yẹ kájọ máa sìn ín, ìyọnu wa yóò sì tán.
Àbíjọ́ táwọn oníṣẹ̀ṣe náà bá mọ̀ pé Ìsìláàmù ẹ̀sìn ni tó yẹ kí wọ́n wájọ máa sìn ìyọnu wa ti tẹ́lẹ̀ Yorùbá.
Ìyọnu wa tán o.
Wọn ò gbọ́ Ìsìláàmù yẹn ni wọ́n fi ń pè lẹ́sìn àjòjì. Dínú lè fitra, ẹ̀sìn nature ni, ẹ̀sìn nature. Tẹ́lẹ̀ ọba study nature dáadáa, ó rí pé Islam wà natural. Tẹ́lẹ̀ pé kò síbi tẹ́ ẹ lè gbé kẹ̀kẹ́ gbà. Ètò Islam ẹ̀sẹ̀sì lásán, ètò ní láti fi ṣe gbogbo ayé, gbogbo ntí ọmọ kọlù wá láyé táwọn wá tí ẹ tó jẹ́ problem táwọn wá káàkiri. Wàláhì lọ́lọ́ ti sọ́ọ̀fù kalẹ̀ ní Islam, ọ sọ́ọ̀fù solution náà, ọ wá solution fún Islam, ó sì sọ́ọ̀fù ẹ̀.
Àní Islam kọjá bá lọ mọ́sálásí nìkan, ẹ̀sìn tó gbogbo ayé tí a fi ń ṣètò ayé ni kò sẹ́ tó wẹ́tò mẹ́ tí ò ní bá mẹ́ẹ̀.
Àgbọ̀ yébẹ̀ àkàrò pé bọ́yẹ̀sì kan ni tí ń bá ìran kan lọ, àbí tí ń bẹ́lẹ́sì míì kan lọ, àbí tí ń bẹ́lẹ́dẹ̀ míì kan lọ, àbí tí ń bára míì lọ kan lọ. Rárá, ẹ̀sìn tó jẹ́ pé téèyàn bá mọ ìdí ẹ̀ tó bá gbọ́ yé gan, yóò mọ̀ pé kọ́lá bí ẹranko àti gbogbo ohun tí ń jẹ́ nǹkan míì tí èsà àwọn èèyàn kò sẹ́sìn kan tí wọ́n lè gbà fún pé lóòótọ́ káwọn ọmọ ṣe tójú Ìsìlámù lọ.
Àbí tá a bá gbọ́ Ìsìlámù yẹn dáadáa, kò sẹ́ni tí ò ní mọ̀ fẹ́sì tẹ́ kó o sì kó ní ẹranko tẹ́ kó bá lè gbọ́ ayé ni òun ló tún mọ̀ sí Ìsìlámù náà.
Èyí ni wàá fi sọ́ọ̀fù ẹ̀ láàárọ̀ yìí. Ipe ìṣọ̀kan táwọn wá kì í nínú ẹ̀sìn Islam, kí lọ́lọ́ fi sọ́ọ̀fù ẹ̀? Nínú tó gbélé wa lọ́wọ́, kí lọ́ fi sọ́ọ̀fù ẹ̀? Gbogbo nǹkan tọ́lọ̀ ń gbé lé wa lọ́wọ́ nínú Islam ló fi sọ́ọ̀fù ṣọ̀kan yìí. Àmọ́ èyí tó pàtàkì jù nínú ẹ̀ òun ni ìrun táǹkì o. Ìrun tí à ń kí ní ẹ̀ márùn-ún yẹn lójúmọ́, ìrun táǹkì lẹ́ẹ̀ márùn-ún yẹn lójúmọ́, nínú tọ́lọ̀ ń fẹ́ fi sọ́ọ̀fù pírọ́blẹ́mù ìṣọ̀kan nìyẹn. Nínú tọ́lọ̀ sì fẹ́ ká kọ́ ń bẹ̀ tó jẹ́ kó bí sí wa lá tó bá yẹ pé lóòótọ́ Ọlọ́run bá gbàrún tòótọ́, ìṣọ̀kan yìí ni.
Àní irun tá à ń kí Ọlọ́run bá fi òun náà Ọlọ́run bá gbé kalẹ̀ fún wa tá a fi lè sọ̀kan.
Tá a fi lè ṣọ̀kan.
Sọ pé bá a bá ń sin lọ́hùn dáadáa, bá ń kírun dáadáa ni wàláhì á sọ.
Àìṣọ̀kan àwa mùsùlùmí, ìtumọ̀ rẹ̀ ni pé àti kírun bó ti yẹ ká ṣe kí ni o ká kí. Torí ẹ̀kọ́ tó yẹ kírun wọn kọ́ wa kì í ṣe kí ni o kì í kọ́ wa.
Aláìsọ̀kan àwọn mùsùlùmí ń bẹ lára ìkírun bó ṣe yẹ ká kí tó gbẹ́ kọ́ bó tó bó.
Àìkírun.
Ẹ̀kọ́ wà lára àwọn.
Ṣé iye ọ̀jẹ̀nu mi lọ pé lájọ́ tá a ti dá ẹnìsì àti ìmọ̀ kírun?
Tó lọ́nà wo?
Àìgbọ́rùn yé.
Tó.
Èwo ni mo fi pé ó ti tásìkò ká mọ́ wá introduce Islam yìí in advanced way, in advanced method, yàtọ̀ sí ti kindergarten tá wà tẹ́lẹ̀ o. Àwọn bàbá wa mẹ́tì gbà introduce Islam kindergarten, mo ti sọ fún yín níjẹ̀ẹ́jọ́. Nígbà wa ti láàgbà yìí mọ ọyá ẹ̀ka yìí káwọn èèyàn ó rí àṣírí ẹ̀sìn Islam yìí bọ́lọ̀ ti gbé e kalẹ̀ gan-an fún rẹ̀. Wàláì téèyàn bá mọ tí ń bẹ nínú òrùn yìí nísìn, kọ́dà wàláì tó bá jẹ́ olóòṣà ọmọ bá wa kí.
Àlẹ́ tó bá mọ tí bẹ nínú òun tá kí yìí, bọ́ ọba jó lóòsà, ọmọ bá wa kí tó ọmọ dáadáa tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Torí pé ìṣọ̀kan tá à ń wá kì í yìí níbẹ̀ láti lè rí.
Tó gbé látara ká kírun yìí dáadáa.
Ẹ̀kọ́ tó lọ́wọ́ sì fẹ́ fi kọ́ wa nínú ẹ̀kọ́ tó fi ìrun yìí kọ́ wa, ẹ̀kọ́ ìṣọ̀kan yìí ṣe kí ni o ìbẹ̀bẹ̀.
Nínú ẹ̀kọ́ tó lọ bá fi irun kọ́ wa, ẹ̀kọ́ ṣọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀nà onígbà mẹ́mẹ́ ó ní gbogbo òlú bẹ́ẹ̀ ti rí pátá, elédèkedè ni ó wà mẹ́, oníwàkiwà ni ó wà mẹ́, ẹlẹ́sìnkẹsìn ni ó wà mẹ́. Ẹ ní èèyàn méjì péré ò ní jọra wọn táìkì amọ́lọ́wọ́ èdè. Àmọ́ báwo lẹ́sẹ̀ lè ṣọ̀kan lẹ́yìn ìgbà tó ẹgbọ́n lọ ní gbogbo tóun dá méjì péré kò sí kí ni o kò jọra wọn, ìsì ní ká sí kí ni o ká ṣọ̀kan. Ó ní torí pẹ́sì tóun gbélé wa lọ́wọ́ o dínú tọ̀hídì ni, ẹ̀sìn kí ni o ẹ̀sìn ṣọ̀kan ni. Bóyá o wá fẹ́ kọ́ wa ní ṣọ̀kan ni, irun ló fi kọ́ wa. Tó yẹ kí mọ́sálásí yìí tẹ̀yìn ọ̀mọ́ ní nǹkan láàbù ni tí wọ́n ti máa tírénìyàn fún kí ni o ìṣọ̀kan. Tẹ́ ẹ bá wá dé ta nínú kọ̀míìtì yìí, tẹ́ wá kọ́ láàbù ẹ máa ṣe kí ni o ẹ máa lọ lò ó bẹ́ẹ̀.
Àní mọ́sálásí náà gẹ́gẹ́ bí láàbù ni tí wọ́n ti máa ń kọ́ èèyàn bó láti ṣọ̀kan. Bá a bá wá tiẹ̀ dáadáa, tá a bá wá dé àwùjọ wa, a máa wá lò ó.
Ẹ̀rì bàbá fẹ́ kírun nísìn, òun kálukú ní ọ̀wá in different way and in different colour àní àti àníjọra wa sóyé bóun mo ti fẹ́ pè é ìran ọ̀tọ̀ọ̀tọ̀, kálukú free láti wọ mọ́sálásí. Ọmọ èké ọwọ́ bẹ̀, àgbọ̀ ọwọ́ bẹ̀, ọkùnrin ọwọ́ bẹ̀, obìnrin ọwọ́ bẹ̀, olówó ọwọ́ bẹ̀, tálákà ọwọ́ bẹ̀, olòṣì ọwọ́ bẹ̀, ẹni tó rí jẹ́ ọwọ́ bẹ̀, Ẹni tí ò rí jẹ́ wọ bẹ̀. Gbogbo ìran tí ń bẹ lérí ilẹ̀ tọ́lọ̀ gbèsè, ọ̀jọ̀gbọ́n wọ bẹ̀, àgọ́ wọ bẹ̀. Lérí pé kí ni o kẹ́lẹ́ papọ̀ lẹ́ẹ̀kan náà, kẹ́lẹ́ ṣọ̀kan.
Ní àpẹẹrẹ ń bẹ láàárùn, kò sẹ́ni tí ò ní wọ̀bẹ̀ ní gbogbo tí ń jẹ́ oríṣiríṣi.
Ọ̀ wá ní bọ́ọ̀bì kan tẹ́yìn ó ti máa kírun láyé tí wọ́n wá pé lásìkò òru yìí o, olówó nìkan la fẹ́ kó kí o, kó lóṣù ọmọ wà ń bẹ. Ẹni tó pé nìkan la fẹ́ kó kí o, kágọ̀ ọmọ wà ń bẹ.
Ọmọ wà bẹ́ẹ̀.
Kẹ́ni tó ní lárí nìkan ni kó kí o, ẹni tí ò ní lárí kó má kí, ẹni tó tuntun ni kó kí, ẹni tí ò tuntun kó má kí, ẹni tẹ́wù rẹ̀ dọ̀tí ni kó kí, ẹni tẹ́wù rẹ̀ dọ̀tí. Àbí kó ibọ̀ wá bí ìjọba kan bọ́ bá ti dé mọ́sálásí, kódà bó ṣe pírẹ́sidẹ̀ntì àtijọ́ di bákan náà. Kódà bí mínísítà bá ní ọ́, àtijọ́ di bákan náà. Bí PDP ló wà, bí APC ló wà, àtijọ́ di bákan náà. Gbogbo individual differences yà bá wọn ní mọ́sálásí, àgbàgbé.
Àní mọ́sálásí máa ń pa individual differences láàrin wa ni, kò sí bí ẹ̀sìn lè wùkẹ́ orí láàrin pàdé ní mọ́sálásí.
Àjọ pàdé ní mọ́sálásí, nǹkan ẹ̀kan náà láti jọ mọ̀ sí. O lè pọ̀jọ́ pírẹsidẹ̀ntì ní sí kí mọ́mọ́ wá dúró, kí wọ́n mọ́ lọ lérò kú sọ yá wèrè ni.
Ọlọ́run nígbà.
Rárá, Ọlọ́run fẹ́ kẹ́ ẹ rí i pé pípapọ̀ yín mọ́sálásí ń bóun ṣe gbàdá yín nù. Òun ò fi differences síra yín torí pé òun dá yín lítà àràfù inna akramakum indallahi atqakum. A'udhu billahi minash shaitani rajimi, bismillahi rahmani rahimi. Kíákíá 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 kíákíá.
يا أيها الناس.
Ọlọ́run lòun pẹ̀ yẹn ọmọ ènìyàn.
إنا خلقناكم.
Ẹ̀rí ẹ̀wọ̀n tọ́lọ́ wí, ó ní yá àyọ̀ ànáṣù, òun pe gbogbo ẹ̀yàn ọmọ èèyàn, kò yí bóyá àyọ̀ àlàsí náà mọ̀nà. Òun pe gbogbo ẹ̀mọ èèyàn.
إنا خلقناكم من ذكر وأنثى.
Èmi ni mo dá yín lákọ, èmi ni mo dá yín lábo.
وجعلناكم
Ṣòwòbá wakọ̀bá ìlà. Ọjà iná kan ṣòwòbá wakọ̀bá ìlà. Mo wá dá yín ní ṣòwò, mo dá yín ní nations, mo dá yín ní nations. Wakọ̀bá ìlà, mo tún dá yín ní tribes, tribes eríṣiríṣi. Ìran ìran kálukú ọ̀sẹ̀ kí ni o kọjọra wọn. Ìjọ yẹn kọ́ tí ọ̀wọ́ mọ́sálásí tọ́wọ́ ẹ̀ pé sáwúsá ni ọ́ ní àbí Yorùbá, àbí kébérì ni ọ́ ni, àbí bọ̀rọ̀nú sẹ́ńdòmọ̀ ni ọ́ ni, àbí bíà Yorùbá Yorùbá Ọ̀yọ́ ni ọ́ ni, àbí tìlọrin. Ta ni wọn mọ́sálásí táwọn àbí lélẹ́yìí ni?
Kò sẹ́ni tí ń wọ mọ́sálásí tá a máa bí irú ìlú rẹ tí ń ṣe, irú ìlú tí ń ṣe.
Ọlọ́run ní bí mo ti dá yín níta àràfù kẹ́ ẹ lè mọ́ra yín ni. Kìí ṣe lítà náà kàrú kẹ́ ẹ bá kẹ́ ẹ lè mọ́ra yín, tẹ́ ẹ bá wá mọ́ra yín tán kẹ́ ẹ wá yí pọ̀. Bó o lẹ́sẹ̀ yí pọ̀, ọ̀nà bẹ́yà ṣe yí pọ̀ tí bí ṣọ̀kan ní mọ́sálásí ló ti bẹ̀rẹ̀.
Àlọ́nà bí ẹ ṣe yípọ̀ tí bí sọ̀gá kò síbi tẹ́ ẹ ti lé rí tó ti mọ́sálásí lọ.
Ló fi jẹ́ pé àmọ́ ìtò burú jù ni pé a rò pé ìrùn Ọlọ́run là ń kí fún. Ibi tí mùsùlùmí ti bẹ̀rẹ̀ sí ní ọ̀nà nù. Tó bá dé mọ́sálásí yóò ṣe kan, yóò máa ṣe kan, yóò sì darapọ̀, yóò ṣọ̀kan. Àmọ́ tó bá ti jáde mọ́sálásí báyìí, ó ti bẹ̀rẹ̀ rí ikú rẹ̀ o. Mínísítà wa padà sáyé mínísítà rẹ̀, kò ní ṣe kan mọ́. Kọmíṣánná padà sáyé ayé rẹ̀, kò ní ṣe kan mọ́. Dókítà padà sáyé rẹ̀, kò ní ṣe kan mọ́. Kọ́dà olòṣì náà padà sáyé rẹ̀, kò ní ṣe kan mọ́.
Aláìlágbọ̀ọ́yé pé kí bọ́lọ̀
Àìlágbọ̀ọ́yé ní tí à ń kọ́ ní mọ́sálásí àló nínú ayé wa níta ni òjá ní ṣọ̀kan.
Àìlágbọ̀ọ́yé ẹ̀kọ́ ọdún mọ́sálásí àìló òun náà máa lò nígbà tá a bá jáde òun náà lòdì àníṣọ̀gá.
Ẹni bí èèyàn bá wà ní mọ́sálásí, lídà kan náà lẹ́yìn, lídà kan òun ni wọ́n ń pè ní màámù. Ẹ gbọ́dọ̀ ní lídà, ẹ gbọ́dọ̀ ní lídà. Ayé pọ̀ ní jàmá kí a má rí màámù ní kíni o àárín wọn. Ìrun yóò ní kò ní lálàáfíà. Inú sùúrùtù sí ha tí múrin lálàáfíà ní kíni o ìmáàmù wa. Oye, leadership gbọ́dọ̀ wà, followership náà gbọ́dọ̀ sí kíni o ọgbọ́dọ̀ wà. Criteria tá a fi rí leadership ọgbọ́dọ̀ wà, criteria fáwọn followership náà ọgbọ́dọ̀ wà.
Àní bá a bá ń kírun mọ́sálásí, a gbọ́dọ̀ lásíwájú.
A gbọ́dọ̀ lásíwájú o.
A sì gbọ́dọ̀ láwọn tí ó Aṣíwájú ẹ̀kọ́ ní àbí ṣaṣíwájú ọgbọ́dọ̀ máa bẹ lára rẹ̀, ẹ̀kọ́ tí a sì fi tẹ̀lé yẹn náà gbọ́dọ̀ wà lára rẹ̀, òun náà la wà mú.
Tí Ọlọ́run fi ń kọ́ wa pé bá a bá inú ayé wa náà, a gbọ́dọ̀ ní lídà. Àìní lídà nínú Ìsìláàmù nísìn, ipe tá à ń tẹ̀lé nílé Yorùbá kò já ṣọ̀kan. Ibi àìṣọ̀kan kò sí mọ́mú. Ìmáàmù ò sí nílẹ̀ Yorùbá. Ìmáàmù ẹyọ kan láàrin gbogbo àwọn mùsùlùmí kò sí, kálukú ní mọ́mú tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, irun ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n sì máa kí. Kọ́lá láàrin pátì kọ̀ọ̀kan kún mọ́ ìmáàmù tó lè tó mẹ́wàá mẹ́. Ta ni ìmáàmù àwọn sàlàfíà nìsín
Mẹ́fì.
ní gbogbo ilẹ̀ Yorùbá? Nípa ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí aṣáájú wọn ni kò sí.
Mẹ́fì.
Ike ìmáàmù alùsùnà ni.
Tani ìmáàmù Alì Súnà gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n gbà fún láti ń tẹ̀lé kò sí.
Ta ni ìmáàmù àwọn Súfì?
Àní tani ìmáàmù àwọn Súfí ilẹ̀ Yorùbá tí wọ́n ń tẹ̀lé kò sí.
Ta ni ìmáàmù Súfì tẹ́gẹ́ gbogbo wọn gbà pé àfa àgbà wọn ni, aṣáájú àwọn ni? Ẹ̀mú wa ṣé bẹ́ẹ̀ ni? Ìmáàmù àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, díìnì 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 yìí náà, asaru díìnì, nàwáìrù díìnì, Kàbírù díìnì, sọ̀gírù díìnì, nájímù díìnì, kàfárù díìnì, kòfóró díìnì, sùsùlù díìnì, gbogbo díìnì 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 dèrè nẹ́sìpàtì yìí náà kí wọ́n bá parapọ̀, ta ni ìmáàmù wọn?
Àbí gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ ẹgbẹ́ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tí wọ́n bá parapọ̀ tá ní ọ́fíìsì aṣíwájú.
Ta la síwájú wípé gbogbo òjò díìnì díìnì wọn parapọ̀, wọ́n wá yan ẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ọ̀nà tí ìsànkọ́ ó sì kí ni o tí ó fi wà dà.
Nígbà tá a lásìwájú gbogbo àwọn ọ̀nà tí àwọn àyè tá a wí yìí.
Àti ẹ̀ tí ìsọ tàwọn àfóúnjálà bí o, èyí gbọ́dọ̀ sọ tàwọn èyí o. Ipò ta ni mọ́mù yín tọ́yẹ́kẹ́ bí a bá tiẹ̀ ń hùwà tí ọ̀dà tá a fẹjọ́ yín sùn, ta lè pè? Ipò ẹ̀ tí ẹ̀kẹ́ ọwọ́ aago, ọwọ́ aago yín nìyí tí ó ṣe yín ní kàyí, ṣé bẹ́ẹ̀ ni?
Ní gbogbo ilẹ̀ Yorùbá èsì.
Kò sí. Nínú àkọ́kọ́ tí ò jẹ́ àkọ́kọ́ ní sọ̀kan ṣe, èyí jẹ́ kakọ́. Báwo ló ń kálukú ó sì wá sọ̀kalẹ̀ fúnra wọn tá a fi yàn mọ́mù yìí? Èyí lọ yẹ ká kọ́kọ́ rójútu ẹ̀ ná. Lákọ̀ọ́kọ́ wa ná. Sósì lè ṣeé ṣe. Ṣé àwọn Sáláfì, àwọn alùsúnà yìí, wọ́n rẹ́dì láti bá àwọn Súfì ṣe? Torí ó Súfì o sẹ́yìn pé èmi ò lè sọ pé mùsùlùmí làwọn náà o. Èmi ò lè sọ pé mùsùlùmí ni wọ́n, torí pílátífọ́ọ̀mù míì ni wọ́n ń lò. Wọ́n tún ti máa pariwo mi nísìn. Èmi ò sì ní tàn ilé àga tí mo wà yìí. Mùsùlùmí ni yín tòótọ́, àmọ́ pílátífọ́ọ̀mù mi lẹ́ ń lò. Àwọn Sáláfì náà mùsùlùmí ni wọ́n, pílátífọ́ọ̀mù mi làwọn náà ń lò. Wọ́n ti sọ àwọn onísúfì láwọn lẹ́mìí àwọn onísáláfì ọ̀daràn ni wọ́n. Torí pé wọ́n rí pé Ìsìláàmù tí wọ́n ṣe Ìsìláàmù aláwo ni, tí wọn ò lè sọ dí. Ó ìké tó bá ní ó sún fún ní ìsìn pé ah, bá a sọ tó ṣe fún wa, ìtí ọkọ̀ọ̀kọ̀ wí fún ọ ní pé ah, súnfì èsè téèyàn máa téèyàn lè kọ́ yẹn, téèyàn lè ṣàlàyé rẹ̀. Ṣé bó bá fún yẹn ṣúgà yẹn lè ṣàlàyé bó ti dùn tó adùn ṣúgà? Ìgbà tẹ́lẹ̀ rẹ̀ ò pé kọ̀ mọ̀ pé èbó tó ṣe ṣúgà ó ní content ìtò fi ṣe, tí ó sì kọ́ sí la, tí ó bá kọ́ sí la NAFDAC oníjọ́ tà á, tí ọmọ ṣàlàyé pé inú ṣúgà yóò kó tó di ṣúgà, ṣúgà Kéènì bẹ́ẹ̀, káṣíọ̀mù ń bẹ́ẹ̀. Ṣúgà Kéènì yìí làwọn wá pa káṣíọ̀mù pọ̀ mọ́ lójú ó dì, àwọn tó wá fi phosphorus sí iye percentage báyìí, percentage báyìí, percentage báyìí, iná wájú ó di keep sugar. Kò sí nǹkan kan tí èbó gbé kalẹ̀ tí ò ní bó ti ṣe tí ó lè ṣàlàyé fún ọ. Kọ́lẹ̀ yìí tó wáyé pọ́nà ló gbé kalẹ̀, tó bá rọ sínú kò gẹ́gẹ́ bí oyin tí èsè ṣúgà, tó bá ní kí ni content ẹ̀, yóò ní natural honey, ó ní full natural honey, yàrá pé kò wà diluted. Báwo lẹ́yìn ṣe lè máa ṣẹ̀sìn kan tẹ́ ẹ̀ ní lè sọ pé bẹ́ẹ̀ ti ṣeré, tí ẹ wàá lè sọ, ẹ máa wá sọ fáwọn èèyàn pé kò ṣe ṣàlàyé?
Níbo lẹ́sẹ̀ máa ṣẹ̀sìn tẹ́ ẹ̀ lè Àwọn èèyàn Súfí ẹ máa sọ fáwọn èèyàn Kò ṣe ṣàlàyé àgbà bá kọ̀ o.
Kò ṣe ṣàlàyé. Tìyín tìyín kí mo tún fẹ́ rán láàárọ̀ ìmọ̀kàn ya bẹ ni. Níbi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí sọnù nu. Ó ṣe é ṣàlàyé ẹ mọ́ ni. Tá a bá sì ní a sọ fún yín, èmi lẹ́tùn máa bú. Èmi ó ṣàtúnṣe tí mo bá lè ṣe dé. Kí ni ń bẹ láyé tí ò ṣe ṣàlàyé? Kọ́lá bí ẹni kọ́ ọ̀bá nílé wí ta, wọ́n bá ní ọsọ bó ti bóbi rẹ̀ sùn, ó lè ṣàlàyé ẹ̀. Tọba bọ́ kọ̀rọ̀. Kí ni ò ṣe ṣàlàyé tán? Láyé tá à ń wà yìí ni kéèyàn mọ́ wá sin ẹ̀sìn kan tí ó yìí pé kò ṣe ṣe kí ni o, kò ṣe ṣàlàyé. Ìtọ́sọ wọn dọ̀daràn nu.
Ní ìdí ni wọn táwọn alùsùn náà tí wọn ò fi lè gbà wọ́n tó fi kà wọ́n sí ọ̀daràn nù ní tó gbé wọn lè ṣàlàyé ẹ̀sìn tí wọ́n ṣe.
Àwọn alùsùn platform àwọn ọ̀daràn ni àwọn ń lò. Àwọn eléyìí lo platform àwọn ọlọ́pàá.
Àwọn alùsùn náà lo píláfọ́ọ̀mù ọlọ́pàá.
Ọlọ́pàá ni wọ́n.
Táwọn ọmọ mọ́daràn.
Police.
Ee, kìí ṣẹ̀sìn Islam làwọn náà ń ṣe.
Tóò ẹjúwe ẹ̀ka ni.
Ẹ̀sìn Islam kan.
Police ni wọ́n.
Ee, wọ́n rí di criminology ni. Gbogbo tí alùsùn náà rí di láyé criminology ni. Lẹ́ẹ̀fì ni pé kò sí kanu wọn, àṣìṣe yín ní ọmọ wa. Irùngbọ̀n rẹ̀ yìí kò gùn tó, aṣọ rẹ̀ yìí kò balẹ̀, etí rẹ̀ yìí kò nà tó, irun rẹ̀ ẹ̀gbọ́n lọ tóbi. Èyí ni ó máa ṣe káàkiri tí ní ó fi sú.
Yọ máa wọ́ dára káàkiri.
Ee, criminology lórí ìdì. Ẹ wá ní gbọ́lẹ́nu ọlọ́pàá pé ẹnìkan ṣe dáadáa ní nínú ìlú yìí rí.
Ó lè perfect.
O lè kó kẹ́lọ́pọ̀ bóde pé arẹ́ni tí ń ṣe dáadáa fún rárá. Ẹ́
Olè tó bá múlẹ̀ ẹ̀ máa gbọ́.
kò sí tọ́ka pẹ̀lú èyí o, ẹni tó bá rúfin, tó bá lùfin, ẹnu tọ́ka nù. Ṣé Ìsìláàmù nù? Ìsìláàmù kọ́. Ìsìláàmù wo gbé kalẹ̀ fún ká máa wá múra wa, ká máa sọ́ra wa. Wà lẹ́sítà bí mùsọ̀ ìtìrí, lẹ́sítà alẹ́ bí mùsọ̀ ìtìrí, ilá mọ́ta wà lá wákàfàrà. Fọyọ̀ àṣìbò láwùlà àṣàbàlà akbar. Iná àlẹ́ iná ìyáàbà ó máa ná àlẹ́ iná ìsáàbà. Alùsùn náà ní kí á yà láyé, òun ni ó máa hásábà yàn. Yuhasibuka hisaban shadida. Tiwọn náà kí mo fẹ́ lọ láàárọ̀ yìí, ọ̀nà sọ̀kan ni wá ìdébẹ̀ náà.
Ìdínú tí wọn ò fi lè gbẹ nìkan lásán láàrin ara wọn.
Àmọ́ Ìsìláàmù gẹ́gẹ́gẹ́ tá ànábì gbé wá, òun ni ó gbé wá báwọn good citizen. Gbé yóò bóòlù yóò ti jẹ́ good citizen nílùú ẹ̀. Good citizen mo wá tínú sọ́ọ̀lẹ̀. Bóòlù ó ti jẹ́yàn gidi nínú ìlú rẹ̀.
Bó lẹ́sẹ̀ jọ́ máa lú rere.
Ọmọ ìlú rẹ̀ tó yẹ pé ẹ̀tọ́ ọ̀tọ̀ náà ó fún, ẹ̀tọ́ àwọn èèyàn náà ó fún wọn, ẹ̀tọ́ ara rẹ̀ náà ó fúnra rẹ̀. Ọmọ Nàìjíríà rere, bóòlù ó ti jẹ́ ọmọ Nàìjíríà rere tí Islam wá fún un.
Àní tí Islam wà fún un. Bó ló ṣe jọ́.
Ẹni tí bá ń ṣẹ̀sìn bóòlù ó ti jẹ́ ìran rere, èèyàn rere, eléyìí ni wọ́n pè pé ìṣẹ̀sìn kí ló Islam.
Àní tí bá ń sẹ́sì bẹ́ẹ̀ ṣe jẹ́ èèyàn rere, ìran rere, òun náà ní sẹ́sì Ìsìlámù.
Ibi àti kọ́kọ́ lùsì fókọ̀sì nu. Àwọn míì tí ọba ó wá ní báwọn èèyàn nísìn, èyí tí ọba jọyìn àwọn ọ̀daràn yìí yóò jáyìn àwọn ọlọ́pàá yìí. Èmi sì nílé yàgá tí mo wà yìí, mi ò rẹ́dì láti jẹ́yìn ọ̀daràn, mi ò sì rẹ́dì láti jọyìn ọlọ́pàá. Ìyí tí mo rẹ́dì láti ṣe ní bó ní ti jẹ́ a good citizen.
Àwọn àdúrà wa wọn ò ṣe tán àti jọ́yìn ọ̀daràn, bẹ́ẹ̀ ni wọn ò ṣe tán àti jọ́yìn ọlọ́pàá tàbí ọlálùsùn náà. Nígbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ mùsùlùmí gidi tí ó sì jẹ́ ẹ̀mọ́ ìlú rere fúnru ẹ̀.
Ilé ọjọ́ kẹ́ platform Ìsìlámù kò lóko méjì. Ìta ànábì pé náà ẹ gbọ́dọ̀ pé tẹ́ ẹ bá ti pè lóko mi ẹ ti kó olú Ìsìlámù. Ìsìlámù náà ni. Ìsìlámù ni. Platform tọ́lọ̀ ń kọ gbélé wa lọ́wọ́ látọ̀dọ̀ rẹ̀, Ìsìlámù ní ṣe kí ni o ní bẹ́ẹ̀. Àwa tá a bá sì tá a bá compromise pẹ̀lú platform yìí sóyè, àwa ni wọ́n ń pè ní kí ni o, mùsùlùmí. Òun ló jẹ́ kí tá a bá fẹ́ ṣàtúnṣe ìṣọ̀kan, Ìsìláàmù yìí lákọ̀ọ́ sí kí ni o, lákọ̀ọ́kọ́ gbé síwájú náà. Ìsìláàmù yìí lákọ̀ọ́ gbé síwájú náà. Kò wá rọrùn fún Sálàfí Ìsìláàmù kí ó gbé síwájú. Ọ̀rọ̀ súnà ni ọmọ sọ. Yóò àti ṣe bí súnà ni, súnà ni, rárá. Ìsìláàmù ni ọkọ́kọ́ pè é ná. Mọ́ sì wá nǹkan mí káàkiri.
Ó súnfì yìí náà, súnfì yìí ní ọ̀kọ̀ọ̀kọ̀ gbé síwájú náà. Sóyé yóò tún mú tẹ̀síwá lọ́wọ́ tí ó máa fi polówó rẹ̀, tí ó máa mí báyìí, yóò mú tẹ̀síwá tí ó máa fi polówó rẹ̀ dérí títí. Bẹ́lẹ̀ bá fi rùgbọ́n polówó tiẹ̀ lọ́lọ́pàá, eléyìí ò fi tẹ̀síwá polówó tiẹ̀ lọ́daràn. Kò jẹ́ ká lọ sí ojú kan náà.
Àbí kálukú wa, kálukú ọmọ polówó ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ee.
Pẹ̀lú kí wọ́n fi rúgbẹ̀ pé àbí kí wọ́n máa fi tẹ̀síwá gbé káàkiri ṣe tàwọn Súfì.
Sọyé àwọn ẹlẹgbẹ́ sì ní àwọn náà ti gbé platform Islam lọ, wọ́n tún láwọn ní constitution kan lọ́tọ̀ lẹ́yìn constitution ti Islam. Àwọn dídì dídì yìí bọ́ dọ́nà sáwọ́ dídì ní ìsìn, ó ní constitution tiẹ̀ o tí ọjọ́ tẹnìkan. Wọ́n ó tún gbọ́hùn mi lónìí ìsìn bí wọ́n bá fẹ́ kí ìwò níbẹ̀ lómi kírun wọn sára sí wọn mọ̀ wá lọ. Gbogbo ojoojúmọ́ la sọ yìí o, títí nìsín wo tún ṣe ní Kánò yìí. Wọ́n á ní constitution àwọn ọ̀gbà aláyé lẹ́yìn Alukurani, ẹ̀yìn tún ní constitution kan. Wọ́n wá lóyà sí constitution ju Islam lọ.
Àwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ àwọn máa ń wà.
Àwọn alùsùnà náà lóyà sí constitution tiwọn náà ju Islam lọ. Àwọn Sufi náà wọ́n lóyà sí platform wọn ju Islam lọ. Ẹ dákun, ibo ní Islam fẹ́ lójú kan náà?
Àwọn nájà.
Mùsùlùmí ṣe fẹ́ lójú kan náà.
Tó kálukú wà lóyà sí pílátífọ́ọ̀mù àtọ̀tọ̀ lọ́dọ̀ rẹ̀ yàtọ̀ tó ti Islam gẹ́gẹ́.
Àgbọ̀ yé pé Islam wọ́n yá ń bẹ̀ ní fún gbogbo parties yìí, wọ́n ti di parties. Ìjọ lọ́wọ́ ní tẹ́yà di parties tí wọ́n wà fẹ́ sè kan náà rárá. Ẹ wo tí àwọn APC ṣe fún àwọn NNPP níjẹta nílẹ̀ yìí nìsín, kí wọ́n ti gbé ẹ̀sẹ̀ rí eré àga tí mo wà yìí, kó sì di láàárọ̀ kan, ọ̀sán kan náà, wọ́n sì yọ kó mbẹ́.
Pẹ̀lú òfin.
Èyí tí pátì máa ń ṣe nu pẹ̀lú òfin náà ni. Àmọ́ ò ní rọ́wọ́ Ìsìlámù bí eléyìí. Ìsìlámù ní sí bẹ́, òfin pátì ní ọ̀yọ́ wọn àtòfin orílẹ̀-èdè, torí Ìsìlámù ò lófin míì tó ju Alukurani lọ.
Ìsìlámù olófin mi tó jẹ́ àlùkùránì lọ, àwọn òsì nílò àlùkùránì, òfin ẹgbẹ́ wọn ni wọ́n lò láti fi yọ̀yàn.
Ibi àti kọ́kọ́ lulẹ̀ nu, kò sí kìyàdá, kò sí leadership. Ẹ̀ ò lè jẹ́ ká wá di ké ká parapọ̀ ká yẹn nìkan dépò tá a fi lè rí ìṣọ̀kan sí.
Ìdí ni tó fi sọ̀rọ̀ fún wa láti láì.
Kọ́nà bá pé gbogbo apátìsì náà ó kálukú bá mélérí tiẹ̀ wá, eléri tiẹ̀ wá, eléri tiẹ̀ wá. Ok, bá a ti mélérí wá ilé ẹja tún wá yẹ eléri kan. Kálukú ọmọ wa bó jẹ́ pé èèyàn tòun yọ wà ní kíni o lókè ni. Tẹ́ ẹ bá ní ẹ máa rotate rẹ̀, wọn ò ní gbà. Ẹ máa rotate leadership yìí sóyè. Ẹ bá ní ẹja bẹ́ẹ̀ pẹ̀lú alùsùn náà ẹ̀yẹ ló ti yí 4 years. Tọ́ bá lò tán nísìn, tọ́ bá tọ́ ọkọ̀ súnfí, gbogbo wọn mọ̀ yọ kó bẹ̀ lọ́kọ̀ọ̀kan ni. Wọ́n ní à àwọn kèfèrí làwọn ọmọ wa tẹ̀lé láyé. Iye bí wọ́n náà sì kọ́ àwọn súnfí náà bó làwọn náà ti ṣe ẹ̀sìn ayẹyẹ ni wọ́n ṣe. Mòlúdì tún ti dé ní wọ́n ti kó sínú ẹ̀. Ẹ̀sìn ayẹyẹ, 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 ayẹyẹ. Sọ bẹ́ẹ̀.
Àlẹ́sẹ̀ ayẹyẹ òun náà lọ́pọ̀ lọ́dọ̀ àwọn Súfí àti tún bẹ̀rẹ̀ báyìí dáàbò ṣe tí bàbá dáná òbí dé.
Àwọn tó ọba láwọn wọ́n làwọn ọ̀tẹ̀lé wọn. Ibi tí Islam ti fọ́nù ilẹ̀ làzínà faraqu dinahum ṣíà lasta minhum fi shay. Káyà náà fún mi.
إن الذين فرقوا دينهم شيعا، إن الذين فرقوا دينهم شيعا وأشتاتا لست منهم في لست عليهم في شيء.
إن الذين فرقوا دينهم وكانوا شيعا.
Ilẹ̀ làzínà faraqu dinahum. Kùránì láwọn tó yẹ pé wọ́n mú ẹ̀sìn wọn, wọ́n pín yẹ́lẹyẹ̀lẹ.
وكانوا شيعا.
Wàkánù ṣíà, wọ́n wá di pátì lọ́tọ̀ọ̀tọ̀, kálukú wá ń ṣe tí wọ́n á tẹ̀lé òfin pátì rẹ̀.
لست منهم في شيء.
Ọlọ́run ní wọ́n ṣe Ọlọ́run ò sí láàrin wọn. Ìwọ́n ṣe Ọlọ́run ò bìlọ́ǹgì sẹ́nì kankan nínú gbogbo ẹ̀ táyà náà kà.
إن الذين فرقوا دينهم وكانوا شيعا.
Ẹ̀yin tó ẹ pé ẹ fọ́ ẹ̀sìn yín lọ́tọ̀ọ̀tọ̀, wàkánù ṣíà án, tẹ́ wá di pé ẹ wá ń ṣe pátì ọ̀tọ̀ọ̀tọ̀ tó kálukú wá wà lóyà sí pátì rẹ̀ nìkan àtàwọn jàmáà tiẹ̀ nìkan.
لست منهم في شيء.
Ọlọ́run ní wọ́n ṣe Ọlọ́run ìwà àdẹ́gbà Muhammad.
Ó sí nínú wọn nínú tá ànábì wa bá já ọ̀rọ̀ pátì sí mẹ́mẹ́ ká mọ̀ sí pátì inú Islam.
Àní Islam ẹ̀ ṣe pátì, gbogbo tálẹ́bí wọ́n bá jáde náà ká má máa ṣe pátì ní Islam.
إنما أمره إلى الله ثم ينبئهم بما كانوا يفعلون.
Ọlọ́run ní tẹ́ ẹ bá débi pátì òun Ọlọ́run wọ́n padà mọ́ sọ fún yín. Ìtẹ́ ẹ bá débẹ̀, ìtẹ́ ẹ bá débẹ̀. Ní ilẹ̀ ti di pé ẹ̀kọ́ mọ́sálásí, ẹ̀kọ́ tá a máa ń lò bàbá fẹ́ kírun kò sí kíni o, kò lò ló jáde pátì. Bàbá fẹ́ kírun àní sí pátì. Bó jẹ́ jẹ́ pé àwọn kan tún ti lé nísìn débi pé bọ́bá tún ti wò mọ́mù tó bá rí pé kò sí pátì òun kò ní kírun kó tó bẹ̀rẹ̀ ká mọ̀ tiẹ̀. Nínú tí òjò sísọ̀kan yìí, ẹ̀mí ara wọ̀ sọ̀kalẹ̀ fúnra wa débi pé kálíwá rẹ̀ nìkan yàn.
Àní tí òjò sísọ kan òun náà ní gbẹ̀mí ara wa ọ̀sọ̀kalẹ̀ fúnra wa, òun ní òjò ara nìkan yẹn gẹ́gẹ́ bí aṣíwájú.
Nítorí greedy àti selfishness.
Nítorí ìmọ̀tálẹ́ ní nìkan tí òní fẹ́ tẹ̀lé nìkan àbí tó bá jẹ́ tiẹ̀.
Tọ́wọ́ ẹ̀ka bá yíyún ṣe bàbá wa dénú ayé wa, Ọlọ́run ní gbogbo ilé ẹ̀mọ́ ṣiṣẹ́ nínú ìlú tẹ́ wà, gbogbo ilé ẹ̀mọ́ wọ́n náà jẹ, gbogbo ilé ẹ̀mọ́ wọ́n náà mu, gbogbo ilé ẹ̀mọ́ wọ́n náà ná, gbogbo ilé ẹ̀mọ́ wọ́n náà lò. Gbogbo tẹ́ wá káàkiri bọ́ bá tásìkò tẹ́ bá wá ṣe ní tí ọ̀pá gbogbo yín pọ̀, ẹ̀kọ́ mọ́sálásí ni ẹ lò, ẹ̀kọ́ ọ̀run ni ẹ lò. Kí ní ẹ̀kọ́ ọ̀run ni kí ẹ parapọ̀? Ìwọ ń wá jẹ tiẹ̀ lọ, èmi wá tèmi lọ, eléyìí náà wá tiẹ̀ lọ, eléyìí wá bí ó ti ní láárí, wọ́n wá bí ó ti ní láárí. Ó kálukú bọ́ sọ́jà, ń tajà, ẹni tí ń taṣọ, ń taṣọ, ẹni tí ń raṣọ, ń raṣọ, ẹni tí ń ta oúnjẹ, ń ta oúnjẹ, ẹni tí ọ̀tá yìí ń ṣiṣẹ́ báńkì, ẹni tí ò ṣe báńkì ń ṣiṣẹ́ lọ́yà, ẹni tí ò ṣiṣẹ́ lọ́yà ń ṣiṣẹ́ dókítọ̀, gbogbo yín kẹ́ ẹ mọ́ ṣe lọ. Àmọ́ bọ́ bá tásìkò kan kí gbogbo yín ó papọ̀, tẹ́ bá fẹ́ ṣèkan fún lu yín, àbẹ́fẹ́ ẹ̀sìn yín, ẹ papọ̀, bẹ́ẹ̀ ti papọ̀ ní mọ́sálásí. Kẹ́ ẹ mọ́ wàá fi individual differences sáàrin yín, kẹ́ ẹ yàn mọ́mù láàrin yín, kẹ́ ẹ fẹ́ rí korí, kẹ́ ẹ ṣe kẹ́ gidi. Ẹ̀mí tẹ́ mọ́ wá fi ṣe gidi fúnra yín ni pé bí màmù tẹ́ bá ti yàn, bọ́ bá ti nàró, kẹ́yìn náà nàró pẹ̀lú ẹ̀. Bí màmù bá nàró, kẹ́yìn náà nàró pẹ̀lú ẹ̀.
Bí màmú bá nàró.
Ìdí ń ṣe ní kẹ́ ẹ ṣe.
Wọ́n bá rùkú kẹrù.
Tọ́ bá rùkú, kẹ́yìn náà rùkú. Yàní kẹ́ bí màmú bá dìde, tọ́ bá lóun fẹ́ ẹ jẹ́ àwọn àkànṣe bí Islam yóò ṣe papọ̀ tí kò ṣe ẹ̀ràn lọ́wọ́. Kéye pé kí màmú ọ̀nà ló Kẹ́mi tí ó rùkú, Kẹ́mi rẹ̀ ó rùkú, torí ó lè rùkú ta kọjá Kẹ́mi rẹ̀ ó rùkú. Bí màmú bá rùkú, bí ó bá ti rùkú, kẹ́yìn náà ṣe kí ló kẹ́yìn rùkú. Ibi tí màmú bá ti sùjádà, kẹ́yìn náà ṣe kí ló kẹ́yìn sùjádà. Kéye pé kẹ́yìn sùjádà lójú ayé, ẹ̀mí ẹjọ́ rùkú, ẹ̀mí ẹjọ́ dìde, ẹ̀mí ẹjọ́ sùjádà.
Ẹ̀ńtẹ́ bá fi sasíwájú tó bá nàró ẹ̀ nàró tẹ̀lé lẹ́yìn dáadáa. Wọ́n bá rùkú kẹrù.
Ọ̀nà bí tá a fi lè sọ̀kànnù.
Ọ̀nà tá a lè fi sọ̀kan tá a bá lè tẹ̀lé aṣíwájú débi bẹ́ẹ̀ nù.
A sọ pé màmú tá a yàn ọmọ tá lọ 100%. Torí wọn gbọ́dọ̀ tún yẹ́ yìí náà. A gbọ́dọ̀ yàn mọ́mù pòkì ni. Ṣùrùtù ìmáàmà tí wọ́n gbé kalẹ̀ láwọn òfin kí ọ̀tọ̀. Èyí tọ́lọ̀ ń gbé kalẹ̀ fún rẹ̀ ọ̀tọ̀. Èyí tá a lè fi skíríyàn ọjọ́ erí ni, ọba alága ni, sónílàkáì, sọmọkéwú, gbogbo èyí làwọn ìmáàmù ni wọ́n gbé kalẹ̀ nínú inú fùrúà. Àmọ́ èyí tọ́lọ̀ ń gbé kalẹ̀ fẹ́ni tá a bá fẹ́ di pé àfìṣe aṣáájú nínú wa, olọ́lọ́ sọ níbi kan pé laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina rahufun rahim wa in tawallaw faqul hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم
Bil mu'minina rahufun rahim.
وإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت.
Wa huwa rabbul arshil. Quality márùn-ún lágbọ́dọ̀ wò lára ẹni dábàá yẹn lídà fún wa tá a lè tẹ̀lé nínú àwọn tá a yàn. Gbogbo tẹ́yìn ọmọ wákàkì kò sí mbẹ́. Tí Sáláfí ọmọ wákàkì kò sí mbẹ́. Tí Súfí ọmọ wákàkì kò sí mbẹ́. Tẹ́yìn dínì dínì ọmọ wákàkì kò sí mbẹ́. Kí ni quality náà? Òun lọ́lọ́ ń dápẹ́ wọn. Ipò òjíṣẹ́ Ọlọ́run tó lóun ọba láàrin ní kẹ́ẹ̀tì yẹn.
رسول من أنفسكم عزيز عليه ما عنتم.
Kíákíá. Àkọ́kọ́ ń tá a gbọ́dọ̀ kọ́kọ́ ní ni pé ṣé tí ń dùn wá ní dùn.
Síwájú.
Ẹni tó fẹ́ jẹ lídà fún wa sí ti ń dùn wá ní dùn ún náà.
Àlẹ́ tó fẹ́ ṣáájú wa.
Táàfì ṣọ̀kan lẹ́yìn rẹ̀.
Òun náà ní pẹ́sẹ́ tí ń dùn wá ní dùn òun náà kábílẹ̀ ṣọ̀kan lẹ́yìn ẹ̀.
Kìí ṣe mọ́mù tó yẹ pé gbogbo tí ń dùn jàmá rẹ̀ kọ̀ọ̀kan ara rẹ̀ nìkan ni. Ẹ wo bá a ti sọ kankan dà. Ẹ rí i pé ìmáàmù ní ọ̀fẹ́ yọ nísìn tí ó lọ lè ra mọ́tò bẹ̀m̀bẹ̀, àbá tí ó ra mọ́tò bẹ̀m̀bẹ̀, tí ó kọ́lé bẹ̀m̀bẹ̀, tí ó gbé kámẹ́rà bẹ̀m̀bẹ̀, tí ó tún máa fi ṣó rẹ̀. Lọ́dọ̀ àwọn Kírísítẹ́nì láti kọ́ yìí o. Lọ́dọ̀ àwọn Kírísítẹ́nì láti kí ni o, láti lọ lè kọ́ bí wọ́n ti wà máyé tí wọ́n wá kásẹ̀lẹ̀ táwọn àárọ̀ máyé báyìí bíi ti wèrè. Àwọn sálàfù sọ́ọ̀lì tó ní bá ń kò sí. Tẹ́gámọ̀ wá promote mọ́mú. Àwọn ọmọ ẹ̀yọ́ máa rù. Bí Ìsìláàmù náà ti rù ní sí táwa ń sanra. Ìsìláàmù ń rù ní sí àwa yòókù ṣe kí ni o? À ń sanra. Àwa tá à ń ṣe Ìsìláàmù à ń sanra, Ìsìláàmù ń rù.
Àwọn táwọn ṣe Ìsìlámù à ń sọ̀rọ̀ Ìsìlámù ń rú wa.
Àwọn àmọ́mù wa náà ní sí ń sanra. Àwọn jàmáà rù. Ijó tó ní a tó fẹ́ ṣọ̀kan.
Njó lápò láti wá ṣọ̀kan ìmáàmù.
Ìmáàmù wo ní rán ọ̀rọ̀ àwọn èèyàn rẹ̀?
Ìmáàmù wo níwọ̀ àwọn èèyàn ẹ̀?
Tọ́jà àṣìṣọ́ àlẹ́ máa ní tún. Tẹ́gbẹ́ tí ń dun àwọn jàmáà rẹ̀. Ìníṣe kí ni o? Ní dùn òun náà. Bí ó sì lo tiẹ̀ kó bẹ́ẹ̀ ni ọmọ wa. Harisu aleikum.
Harisun alaykum.
Quality ẹlẹ́ẹ̀kejì nú ni. Yóò sì lójú kòkòrò yóò mọ̀ wá dáadáa fún yín. Kò ní jẹ́ màmú òkè ta. Ìdí òjá lójú kan náà nù. Ẹlòmíì nísìn gbogbo tó wọ́n bá ti rí ṣe tó bá jẹ́ màmú kò ní fẹ́ lè wí orí ṣe. Tí ẹ bá ní ẹ ṣáṣáájú kò ní fẹ́ kẹ́nì kẹ̀kẹ́ kójú wọn lọ. Eré ara rẹ̀ náà yóò máa sáré fún láyé bí ó ṣe lò yín fojú ọ̀nà tiẹ̀ ní tó wọ́n mọ̀ bá tiẹ̀ lọ. Kò yẹ pé wọ́n mọ̀ bá yín wá dáadáa kan. Àwọn àmọ́mọ́ ti bá wá dáadáa mọ́. Gbogbo àwọn tí ò rí sẹ́ni wá mọ́sálásí nísìn kò ní pọ̀ sẹ̀sẹ̀. Gbogbo ìjọba yìí nísìn ìmáàmù olùwọ́ ló ti rìyàn kó sínú iṣẹ́ ìjọba gbogbo àwọn ọmọ tí ò ríṣẹ́. Gbogbo ẹ̀rọ Kírísítẹ́nì mọ́ táwọn ti ń ṣe fúnra wọn. Kéèpé káwọn kan máa kírun mọ́sálásí ni wọ́n pè ní màámù. Kí lóun sáré fáwọn èèyàn rẹ ní dáadáa tí ó fi nídìí ká gágọ̀ lẹ́yìn rẹ. Kódà ọba àṣẹ súnfì ọba àṣẹ sáláfí tá a bá ti rí wàyí lára èèyàn rẹ ká tẹ̀lé ọ.
Ní pé ní ìwọ ìmáàmù alẹ́ òlọ sáré bá àwọn màmúmù yóò ṣe dára síwájú.
Ṣé wọ́n ní lọ síwájú? Tí wọ́n bá ní tọ́ ọba sì wá ní lọ síwájú, tí wọ́n bá ní pé ìwọ náà ní lọ ọgbọ́n ní gáàpù ó pọ̀ láàrin wọn pẹ̀lú wọn. Dípò tó yẹ pé ìrònú lọ́mọ wa dálẹ̀ fún ọ ní kíni o ní jojoojúmọ́. Ẹ wo tá a ṣe. Sẹ́yìn láti ẹ̀ wá sọ àwọn ìmáàmù tó yẹ pé wọ́n máa dáwó fún wọn ni bí ìgbà tí wọ́n dáwó ṣọ́ọ̀ṣì àtàwọn ṣé wọ̀nyí. Ẹgbẹ́ la ilaha illa Allah, la ilaha illa Allah, la ilaha illa Allah, la ilaha illa Allah, la ilaha illa Allah. Yọba kó 20 million lọ láwọn táwọn ètí ìjẹun wọ́n là díya. Wọ́n pàkì ẹ̀. Adíyànṣe o. Ṣé eléyìí ni àṣìṣọ́ àlè máa ní tún? Ó yẹ kójú ó tìyàn, kọ́lá bí yàn bá rí sẹ́nu Islam yìí, ó yẹ kójú ó ti tọ́ bá wo kọ̀ǹdíṣàn mùsùlùmí. Kọ́mọ̀tì ẹ̀ lè sọ jáde kọ́lọ̀ ń ṣe dáadáa fóun. Dépò tí ó lè fi hàn wọ́n. Níbi tẹ́ ìyà ń jẹ àwa tá a jẹ́ mùsùlùmí dé ọ̀nà sọ̀kadà. Ọ̀nà la ilaha illa Allah, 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 la. Wọ́n sì máa dáwó jojoojúmọ́. Sọ́wọ́ tá à ń dá iṣẹ́ láàfin wá ni, oṣù rẹ̀ tún ti jáde nísìn. Bá a ti ń dáwó lóru, àwọn dáwó lọ́sàn. Ṣé àṣìṣù àlè máa ní túnú? Ṣé àríṣù àlékúnnù? Sọye gbogbo àwọn ọmọ tí wọ́n tẹ̀lé wọn yìí wò níṣẹ́ o, yóò tiẹ̀ ní kọ́ lọ fi sẹ́lẹ̀ ní kọ́ máa jòkó lẹ́yìn ní sáwíà.
Ọmọ rẹsẹ̀.
Kọ́ máa rúnṣẹ́. Ìgbé iṣẹ́ wọn padà máa fọ́ ní tọ́ máa jẹ, ó nídìí gbogbo èyí o. Ó sì kàwé, ọkà gbogbo nǹkan.
Àwọn Kírísítẹ́nì wá di pé wọ́n wá dominate gbogbo àyè.
Aláàlá wa síwájú.
Ọlọ́run á bínú sí wa. Kò sí àrísù àlékún.
Kò sẹ́ni tó kò sí máa mú.
Kò sí bìlì mú bìlì náà rọ̀ ń fún Rahim. Kéèyàn ọmọ báyẹn wá dáadáa káàkiri àrísù àlékún tó o tún Níkẹ́ o tún láàánú. Tọ́yẹ́ pé ìdí máa bẹ lọ́sibítù, ọmọ jẹ̀rora rẹ ni táwọn ilé rẹ lọ́mọ pọ̀ ń jẹ̀rora. Rọ̀ọ́fù Rahim, ṣé wọ́n jẹ́ rọ̀ọ́fù Rahim láàrin jẹ̀mọ́ rẹ? Torí rọ̀ọ́fù tó yàtọ̀ sí Rahim o. Ọjọ́ ti lọ. Àdísọ̀ àlẹ́ máa ní tún ọ̀kan nu, àdísọ̀ àlékún ó di méjì, bìlìmọ́mìnà rọ̀ọ́fù Rahim mẹ́rin nu. Tí wọ́n bá sì tún láwọn òṣè tiẹ̀, ó ní fàkúlẹ̀ àṣírí àlá ò ní bínú sẹ́nìkan kọ́ ọmọ ẹgbẹ́ yìí sàṣí ọ tọ́ bá wá mọ́sálásí máa bọ́ bá wá sábẹ́ àmọ́ yín gbẹ́sẹ̀ yọ yín hàlákà rẹ yín sàlábà rẹ gbogbo eléyìí nítorí ẹ kó wí ní fàkúlẹ̀ àṣírí àlá pé aláwọ̀ aláwọ̀ àṣìbí aláwọ̀ àṣìbí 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 ya Allah àṣìbí àṣìbí ya Allah àṣìbí. Ya Allah àṣìbí ya Allah. Rabbi ma bi nafsi bilal fa'bi azra nasira ya Allah. Àti ó síbẹ̀ ni. Àṣebẹ̀ àṣebẹ̀ ya Allah àṣebẹ̀ àṣebẹ̀ ya Allah. Nasira ya Allah. Àṣebẹ̀ àṣebẹ̀ ya Allah. Àṣebẹ̀ àṣebẹ̀ ya Allah. Dámi lóhùn. Malẹ̀ Fatiha ya Allah. Àṣebẹ̀ àṣebẹ̀ ya Allah. Àṣebẹ̀ àṣebẹ̀ ya Allah. Fatiha ya Allah. Àṣebẹ̀. Àṣebẹ̀ àṣebẹ̀ ya Allah. Àṣebẹ̀. Ẹ̀sìn gbọ́dọ̀ tóbi. Ẹ wo bọ́lọ̀ ti sọ pírẹ́sàn àrùn orílẹ̀-èdè yìí fún wa.
Ẹ wo bọ́lá tí ń sọ pẹ́sẹ́ àrùn orílẹ̀-èdè yìí fún wa gbogbo tí òjò lásìwájú.
A ní lack of leadership ní àti bad governance. A ní lack of leadership àti bad governance nínú ẹ̀sìn àti nínú ayé wa. Ọwọ́ ajá ní problem. Àwọn tí ń bẹ lẹ́yìn wa tó jẹ́ follower náà ó ní tó yẹ kí wọ́n ṣe. Àmọ́ tí wà ní lọ́kọ́ pàtàkì torí pé ìdúró erí la dúró. Èyí tí ń sọnù. Nígbà àwọn aráàlú yìí tó yẹ kó fura sínú. Báwọn kan bá tiẹ̀ ń compete pẹ̀lú gbogbo rádaràda ayé yìí nídàálẹ̀, àwọn ògbọ́dọ̀ tó jọyìn wọn mọ́. Ó yẹ ká lè good example. Ẹ wo ibi táyé lọ, àwọn náà wá ṣe bí àwọn Christian. Tí a bá ní quality bára àrùn yìí, Yóò wà lè já sínú Fatia. Bí Fatia ti ń jẹ́ múlì kìtàbì, ti ń jẹ́ màámù fún gbogbo tí bẹnu súrà, tí bẹnu Àlùkùránì o sóyé, bẹ́ẹ̀ náà ló yẹ kí màámù náà kọ́ máa jẹ́. Ẹ rí i pé ròyìn márùn náà ní bẹnu Fatia, yóò lọ lè já sí Fatia ni. Wàláhì, yóò lọ lè já sí Fatia ni. Ló jẹ́ kókó márùn tí bẹnu Fatia ni: Allahu Rabbul Rahmanu Rahim Malik. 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 Allahu ma so bọ́lọ̀ bá dá màmú tán, yọ wá ǹjẹ́ ọkọ̀kọ́ ṣe gbàm tó yẹ kọ́ ṣe ni pé kọ́kọ́ ṣe Ọlọ́run. Ọlọ́run tí ń fún yẹn jẹ, tí ń fún yẹn tó yẹ kó wèé sì jẹ. Ọlọ́run tí ń fún yẹn mu tó wèé sì mu. Ọlọ́run tí ń fún yẹn wẹ̀ tó wèé sì wẹ̀. Ọlọ́run tí ń ṣètò ayé tí ó sì jẹ kankan bẹ́ẹ̀. Yóò tẹ́pá abẹ́ ni, yóò ní rọ́bù, yóò tún kọ́sẹ̀ yìí náà, gbogbo nǹkan ní ọmọ rẹ̀ lọ́wọ́ rẹ̀. Tẹ́lifíà tọ́lọ́ ibi tí tẹ́lifíà rẹ̀ lè já sí pé gbogbo nǹkan tó bá dáwọ́lé ní ọmọ yọrí yóò ọmọ rẹ̀. Bí wọ́n bá gbọ́ ọmọ sọ́dọ̀ rẹ̀, wó rojú tu ẹ. Bí wọ́n gbowó fún, wó rojú tu ẹ. Yóò sì sacrifice ni. Eléyìí níjọ́ mi ní tòmátù. Gbogbo tá à ń jẹ lérí ilẹ̀ yìí pátápátá, èwo lọ́lọ́run jẹ́ ń bẹ́? Lórí sọ pé afárẹ́tù lẹ́sìn náà kásìrà wọ́n náà.
أفرأيتم ما تحرثون.
Oko tẹ́ ń dá yìí, òun Ọlọ́run ó kọ́kọ́ dákò kébi ọmọ bàpá yín ni.
أأنتم تزرعونه
أم نحن الزارعون؟
Kẹ́ ẹ má bàa kú, òun lòun rè yìí. Sẹ́yìn lẹ́ ń dáko ní èmi kọ́kọ́ ní àkọ́kọ́ àgbẹ̀, Ọlọ́run lèmi là àkọ́kọ́ àgbẹ̀. Mọ́sálásí wo ló lóko ní sì ti ń ṣètò oúnjẹ fáwọn mọ́sálásí rẹ̀? Tí ń ṣètò oúnjẹ. Sáré àwo là ń gbákò rẹ̀ sí lọlé ẹnì kọ̀ọ̀kan lọ́sọ̀ọ̀sẹ̀. Tọ́yẹ pé ìmáàmù ní sì ń ṣètò rẹ̀, òun ní lọlé wá wá. Kéye pé wọ́n ń sìn ni torí pé Sayyidul Qawmi khadimuhu. Ṣé wọ́n ń sìn ọ̀nà àbí wọ́n ń sìn wọ́n? Yóò bọ́ ọdún rọ́bù ni ló fi sọ fún pé ṣé oko yìí kébi ọmọ bàbá yín ni ẹ bá aláyé ni? Sẹ́yìn làgbẹ̀ ni èmi Ọlọ́run làgbẹ̀. Àhántù tásìrà òun náà wú àmúnánú sáré òun. Àsìkò rọ́bù ìsọ́bẹ̀.
أفرأيتم الماء الذي تشربون.
Omi tẹ́ mọ̀ yí gan sẹ́yìn lẹ́sẹ̀ ni.
أأنتم أنزلتموه من المزن أم نحن المنزلون؟
Omi náà gbọ́dọ̀ tún wọ́n. Omi náà gbọ́dọ̀ tún wọ́n. Omi náà gbọ́dọ̀ tún wọ́n. Ọlọ́run lóhun tún fún yín lómi kó o lè fi re gbogbo ayé. Tó bá ní kí ni Allahu, kí ni ìtumọ̀ rẹ̀? Ó ní Rabbul Alamin. Inú tọ́lọ̀ fi tọ́jú gbogbo ayé tó kọ́kọ́ bẹ̀rẹ̀ oúnjẹ àtomi yìí ni. Kí lẹ́lẹ́kẹta, afárẹ́ tó mú náírà láti tù rúnà. Ṣé iná tẹ̀ ń sá tẹ̀ fi ń ṣe gbogbo nǹkan yìí, ṣé ilẹ̀ gbé kalẹ̀ ni?
أأنتم أنشأتم شجرتها؟
Ṣé igi tẹ̀ fi ń dáná yìí, sẹ́yìn lẹ́sẹ̀? Èmi Ọlọ́run ní kẹ́ ẹ mọ́ lè máa jẹ̀ kan tútù. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ẹran, kẹ́ ẹ lè rí ìsè. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ráìsì, kẹ́ ẹ lè rí ìsè. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀wà, kẹ́ ẹ lè rí ìsè. Iná yìí lè fi sẹ́yìn lẹ gbé náà kalẹ̀ ní abẹ́mi mo fún yín. Náírà láti tùrú náà àántùn.
أنشأتم شجرتها.
Ṣégi tẹ́ fi ń dáná yìí, sẹ́yìn lẹ dá ni?
أم نحن المنشئون؟
Ìsọ́bẹ̀.
نجعلنا تذكرة àmọ́ ìtọ́sáájú أفرأيتم ما تمنون.
Ẹ̀hẹ́n.
أأنتم تخلقونه أم نحن الخالقون؟
Ìfẹ́ pẹ́ ni.
نحن جعلناها تذكرة ومتاعا للمقوين.
Àfi sọ yín yè ni jàìná àtàkìràtà àfi ṣe ìjọ sọ yín níyè pé kí ló kù láyọ̀ tí yín náà kẹ́yìn náà yẹ kékeré o kẹ́ ẹ lè ṣe kẹ́ ẹ lè fi ṣọ̀kan. Èmi tí mo jẹ́ máa sìn mí kí gbogbo ayọ́ máa sìn mí yìí nísìnyí tí mo fi sọ yín dọ̀kan nu. Ìtọ́jú yín tí ń ṣe ni ọ̀pọ̀nu rọ́bù. Nínú ibi rọ́bù yìí náà ó tún bọ́nu ràmánù ó fi ṣe kẹ́ wa gbogbo ilé ní rámà. Ó tún pín kárí, ó tún fi sàrà yìí mì náà. Mọ wákà ló so sálẹ̀.
فسبح باسم ربك العظيم.
Fasabbih bismi rabbikal azim. Fasabbih bismi rabbika. Ìtọ́ yẹ kó fi ṣe subhana láìnù. Ó yẹ kó fasabbih bí ismi rabbikal azim. Ló fi ọlọ́ọ̀bá rẹ tó tóbi ní tó yẹ kó ọmọ fi sàfọ̀ mẹ́nu.
Kò sẹ́ni tí ó máa ṣèyí òní táwọn èèyàn ní yòǹbo rẹ̀ tó ní sáfọ̀mọ́ rẹ̀. Subhanallahi wa bihamdihi subhanallahil azimi. Amọ̀dẹ́kẹ̀ subhana azimi. Láìlẹ̀ azimi. Ọjà padà sínú fatianu. Ọjà padà sínú fatianu. Gbogbo aṣáájú tí ìròyìn fatia ọba ti sí lára rẹ̀ sóyè ọlọ́wọ́ padà sàlábà rẹ̀ gbẹ̀yìn ni.
Gbogbo aṣíwájú tí lóyìn pátí ọ̀bá ti sí lára rẹ̀, ọlọ́wọ́ padà gbé lu rẹ̀ ni.
Àbí màámù tí ò lo fatia.
Àbí màmú tí ò lo bátíà tí ó lò wà tí ń bẹ nínú bátíà.
Àbí ẹlẹ́rìí ìlú tí ò lo fatia.
Àbẹ́lẹ́rìí ìlú tí ó lò wà tí ń bẹ nínú bátíà.
Àbí òótọ́ ń darí iléeṣẹ́ tó lo fatia.
Olùdarí ilé ẹsẹ̀ tí ó lò wà tí ń bẹ nínú bátíà.
Àbí òótọ́ fẹ́ kó nǹkan jẹ tó lò wá fatia.
Àbí wọ́n tó ọbẹ̀ kọ́ ẹ̀ nígbà tó ìbò lò wà bátíà.
Lọ́lọ́run fi sọ pé ẹ gbọ́dọ̀ kírun àfi kẹ́ ẹ ké fatia yìí.
Lọ́lọ́run sọ pé gbogbo àgbọ̀dọ̀ kírun.
La salata liman la yaqra'u suratal Fatiha.
Kò sí ẹni tí ó nírun àfi kó ké bátíà.
Torí ká lè lónìí, ká lè lò kọ́ wa mọ̀ kókó náà lọ́dọ̀ Ọlọ́run ló ti gba gbogbo ẹ̀san ìtumọ̀ Màlíkì yọmìdí nínú. Ọmọ ṣe sacrifice fún wọn, sacrifice gbogbo tó ń ṣe wọn. Kọ́ ọmọ wa retí kó retí rẹ̀ padà lọ́dọ̀ wọn. Kọ́ ọmọ pé innama nutimukum liwajhi illahi la nuridu minkum jaza'an wala shukura.
إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا إنا نخاف من ربنا عبوسا.
La nuridu. Ẹnu tí mo kà ní kọ́ kà. Innama nutimukum liwajhi illahi la nuridu minkum jaza'an wala shukura. Gbogbo oúnjẹ tá a fún yín torí Ọlọ́run ni, kì í ṣe torí kẹ́lẹ́ máa sìn wá.
Allah.
Àbí kí mọ́sálásí wọ́n máa fi kún, àbí kí ṣọ́ọ̀ṣì wọ́n máa fi kún, àbí kí sáwíà wọ́n máa fi kún. À ń fún yín jẹ torí Ọlọ́run ni. Nutimukum liwajhi illah, ọ̀dọ̀ Ọlọ́run àti retí ẹ̀. La nuridu minkum jaza'an, àwa kẹ́ ẹ máa sìn wá o. Àwa ẹ̀san lọ́dọ̀ yín wala ṣùkúra àsì ní kẹ́ dúpẹ́. Leadership ilà àrí tírìtì.
Àní leadership náà láàárín tírìtì.
Tí ń bá èmi àtiwọ́ náà wí, bẹ́ẹ̀mi náà ti wà yín náà yìí tí ìpè tán bẹ́ẹ̀ o.
Allah.
Wàláhì ìjọ tí mo bá pé tán bá ní sí mo ti débi tí ń lọ. Èmi náà tún gbìyànjú ni. Èyí tí òjò sísọ kan nù. Ọ wá ní ẹ̀ka kọ́lọ̀ sọ ní Fátíà kí gbogbo ayé ọmọ máa ké. Gbogbo ayé ní òkè, gbogbo ẹ̀mí kálukú ní òsì so mọ́. Gbogbo ẹ̀mí kálukú ní òsì fẹ́ tẹ̀lé. Tí wàá Fátíà yìí bá ti wà lọ́rọ̀ rẹ, gbogbo ayé ní ó fẹ́ tẹ̀lé ọ.
Àní gbogbo ẹni tí wọ́n bá tiẹ̀ bá wà lára rẹ̀ gbogbo ayé tó fẹ́ tẹ̀lé.
Àwọn tó lo ẹgbẹ́ kan ń bẹ, gbogbo ayé tẹ̀lé wọn.
Àwọn tó lẹ̀gbẹ́ kan bẹ̀ gbogbo ayé tẹ̀lé wọn.
Olówó tó lo ẹgbẹ́ kan bẹ, gbogbo ayé ọmọ ọ̀rọ̀ tẹ̀lé.
Olówó tó bá lẹ̀gbẹ́ kan bẹ̀ gbogbo ayé ọ̀rọ̀ tẹ̀lé.
Kí ló jí wọ́n tẹ̀lé sára kí ló ń gbọ́ ọdún nílọrin?
Kí ló dé ẹja bira wa tí wọ́n fi tẹ̀lé Sàràkí lọ́pọ̀ ọdún nílọrin?
Ẹ béèrè, àdísàlẹ̀ máa nítùn ní.
Allah.
Àdísù àlékún ní. Iná máa ló ti mú kù ní bákí. Wọ́n fi wá tẹ̀lé lọ́gbọ̀n ọdún, kọ́dà wọn ò tẹ̀lé lómi. Ìwọ̀n ọmọ rẹ̀ dé tó lóun ò lè ṣe mọ́ nísìn wọn padà.
Lẹ́yìn tó bá lò bá lọ sí bàbá Sàràkí ti lónìí.
Wọ́n yọ ọ́ kù ní màmú. Ìdí òwò ò lè ṣe nu. Ee, bàbá rẹ̀ kò fi òṣèlú ṣe business. Ó fi sin àwọn aráàlú ẹ̀ ni.
Àní
Gbogbo àwọn tí wọ́n ń fòṣèlú ṣe business máa bá ti kó mẹ́ta, ayọ̀ wa padà lẹ́yìn wọn.
gbogbo ẹni bá fòsò ní ṣe bísínẹ́sì tó bá ti kó mi àyọ̀ padà lẹ́yìn wọn.
Tó o bá fi ṣe business, wọ́n tún máa sìn ọ́ lọ náà ni.
Ẹni tí ò bá fi ṣe bísínẹ́sì àyọ̀ tó máa sìn wọn.
Èyí tá a gbọ́yé nínú ẹ̀sìn nu, tá a tún gbọ́yé nínú ayé wa tí gbogbo nǹkan òfin lójútùú.
Àní gbogbo nǹkan yìí là gbọ́yé mẹ́sìn àsìgbọ́yé náà alẹ́ wa ni ọ̀jẹ́ kí gbogbo nǹkan lójútùú.
À ń láàsìn lọ́ọ̀ ni à ń báwọn èèyàn sìn.
Àwọn ńlá sí lọ́ọ̀ láwọn aṣíwájú ẹ̀sìn àmọ́ àmáwọ̀ èèyàn sìn.
Àwa náà ti di colonial master.
Àwọn náà ń kọlọ́náìsì àwọn èèyàn ní àsùnmọ́lá sí wọn.
Gbogbo àwọn tí wọ́n láwọn jẹ́ kínníkínní tẹnu wọ́n dùn tán dùn gbogbo táwọn ìwọ̀n ò lè wọ́n ń ké fátì àníkiri pé wọ́n lè lò ó.
Àlọ́pọ̀lọpọ̀ àwọn aṣíwájú.
Ẹ yóò bọ́ sínú kínní ẹnu rẹ̀ ọmọ kutukutu, ẹnu rẹ̀ ọmọ kutukutu, irọ́ ní pa.
Allah.
Ìwọ̀n àti ọ̀jẹ̀ ni o. Ìwọ̀n àti ọ̀jẹ̀ ni. Tá a bá ti bẹ̀rẹ̀ sí lò nísìnyí kó yí padà. Ìṣọ̀kan ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni ká bá dìde nísìnyí, àní wo gbogbo orú ẹ̀sìn tí báwù ti bá sìn.
Èyí tí ìsọ̀ ìfì yìí kọ mẹ́síká. Bí kèfèrí bá ṣe wàláhì tí wàá bá jáde lára rẹ̀ gbogbo ayé ó tẹ̀lé. Yóò kó yín lọ. Yóò kó yín lọ. Yóò kó yín lọ bẹ́ẹ̀ tí ó kẹ́ tó.
Àbí gbogbo bá ṣe kà á fún wa ìgbé ẹ bá lò ó wàláhì ayé ọ̀tẹ̀lẹ̀ fún àbí kèfèrí bá ṣe ayé ọ̀tẹ̀lẹ̀.
Kò sí lídà mọ́.
Kò sásíwájú mọ́.
Rúlà ló kù.
Àwọn tí wọ́n kà máa darí wa bó ti wù wọ́n ló kù.
Rúlà ló kù ta ni o. There is no leader
Kò sí àwọn aṣíwájú fún wa mọ́ nílùú yìí, àwọn tí wọ́n máa darí wọn bó ti wù wọ́n ló kù.
in our politics.
Gbogbo bọ́sì tá a ṣe rọ́ ni.
No more leader in our religion.
Kò sí àwọn aṣíwájú wa nínú ẹ̀sìn.
No leader in our community.
Àní community wa àwọn aṣíwájú gidi.
No leader in our countries.
Ànílò léde wa gan àwọn aṣíwájú gidi tí wọ́n lè rí tàwọn aráàlú rò.
No leader in our life.
Àní gbogbo ayé wa náà àwọn náà ráyè wọn darí yẹn.
Kọ́nà bí baálé ilé bá fẹ́ kílé rẹ̀ kó dúró ìtò lè sẹ́nu. Tí gbogbo ilé ọmọ fi tẹ̀lé ìyàwó rẹ̀ náà ọmọ tẹ̀lé ọmọ rẹ̀ ọmọ tẹ̀lé.
Àní baálé ilé náà lè lò ó.
Ọmọ ọ̀dọ̀ náà tẹ̀lé kọ́dà wà láì ológbò tó so mọ́lé àtajà rẹ̀ náà wọ́n tẹ̀lé.
Àní wọ́n baálé ilé aṣíwájú.
Ebi ọ̀pá wọn. Ebi ọ̀pá wọn. Ìwọ rí kí ajá kan wọ́n mojú olówó rẹ̀ bí máa ń jẹun. Yóò mojú ẹ. Ibi àti finish nu. Bí ọba sì rí ìṣe tí ọba sì rí tí ọba fi ṣe kọ́ gbàgbé pé lídà lòun.
Gbogbo tí wọ́n
Kó sì má máa wá kankan kí lọ́dọ̀ àwọn èèyàn pé kí wọ́n tẹ̀lé òun. Ẹnu bàtọ́ bá rí ṣe fún wọn máa jọ́ga wọn. Bọ́ ọba sì rí ṣe gbà pé Ọlọ́run ọ̀yọ́ lídà. Ẹ̀sìn rẹ̀ ọmọ wọn o. Ẹ̀sìn rẹ̀ yọ ọmọ ní wọn. Ibi àti sọnù nu. Platform Islam la sọnù ní gbogbo wàhálà yìí fi dé.
Àní pílàfọ́ọ̀mù.
Gbogbo àti ń pariwo yóò ìgbé yóò sàmọ́ àdọ́gbọ̀n kan kọ́sàfi dókè. Tọ́ba dókè yóò bẹ̀rẹ̀ wà mí. Yóò rò pé àwọn tí wọ́n ń wo eré wọn dàrú wò rí. Arí ẹ̀ júra rẹ lọ.
Ní wọ́n bá ipò ọ̀dọ́gbẹ́ kò fi dókè. Tó bá wá dókè wọ́n máa gbé.
Ọjọ́ ti lọ. Bẹ́ẹ̀ ló sì tún kúnnú mi tí mo fẹ́ sọ. Irun yìí ni fi kọ́ wa. Lọ́lọ́lẹ̀ wa lè rí iṣẹ́ àti pẹ̀lú sùúrù ìta wí tó lè so yípọ̀nù lóbi ní wáṣà yìí lóbi sọ́bìrì wá sọ̀ láti. Wà iná alákẹ̀bíra tó ilá àdára sí i. Ẹni tí ó ṣe gbogbo ta wí yóò ṣe sùúrù o. Torí kó o fáwọn èèyàn jẹ èyí ò ní wọ́n mọ̀ ṣe dáadáa sí ọ. Kó o fún wọn mu èyí ò ní ó ṣe dáadáa. Sùúrù náà ló tún fi bá wọn gbé. Ó ní ṣe dáadáa o. Tọ́ọ̀ bá ti ṣe náà máa ní kọ́dà ẹni tí ń fẹ́ lómi jẹ tí ń fẹ́ lómi ìfún yóò tún ṣe jàǹbá fún. Tó ń tàn wọn ọ̀bá ní sùúrù ńkọ́. Ó ṣẹlẹ̀ sí gbogbo àwọn sáábẹ̀ òun. Ẹni táwọn bá kiri fún jẹ tí ń fún mú ìsì tún dìtẹ̀ ọmọ rẹ̀. Ta ló rí bí Abubakar nínú wa? Ta ló rí bí sẹ́yìn náà Umaru tí ó sùn níta bí ìgbà téèyàn sùn bí alubára òun ní sì rọ́ọ̀nù gbogbo ayé. Bí alubára yóò sùn tàbí alubára òun ní sì rọ́ọ̀nù kí ni ó gbogbo ayé. Tẹ́nìkan Yahudi kankan oníṣẹ́ni tí rọ́ọ̀nù gbogbo ayé náà nì. Ló ń bá lábẹ́gì yìí. Oye àá kọ̀gbọ́n jẹ́ pé Umaru ni òun lòun náà ni. Nígbà tí wọ́n ya kẹsàràwíyà wà kẹsàríyà, àwa nísìn ọlọ́pàá náà kó lẹ́yìn káàkiri. Wọ́n wá kọ́ ọlọ́pàá dìgàdìgà eléré ibu nìyí. Ẹ lọ lè tọ́ tíra yín. Àwọn bàbá wọn àwọn oníkọ́lọ́pàá káàkiri. Wọ́n jà èyí mọ̀rọ̀ pákéjì ẹ̀yìn o. Èyí mọ̀rọ̀ pákéjì ṣé ká mọ pákéjì ẹ̀yìn o ni. Ẹbí mi náà wá sí akànṣí yìí. Ẹ sì wá kan náà sí àyè. Èmi náà ti dìjọba. Àbẹ́ẹ̀ ti di pé mo ti jọba nísìn. Ọ̀kan lọ́tún, ọ̀kan èrè yìí burú. Ẹ̀wọ̀n tá à ń ṣe.
Ẹ̀sìn pákéjì là ń ṣe.
Ẹ̀sìn pákéjì là ń ṣe. Ẹ̀sìn pákéjì àyíkáwọn èèyàn orí bẹ́sì yẹn ti rí gẹ́.
Àjẹkáwé yóò rí bẹ́ẹ̀ sì ṣe rí ṣe rí gẹ́gẹ́ àwọn àfáà náà tá a ṣaṣíwájú wọn à ń pákéjì ni.
Ẹni tó bá pè láàfáà wọ́n ti yọ ayé tiẹ̀ kú mbẹ́. Wọ́n ti yọ ayé tiẹ̀ kú mbẹ́ o. Ó fojú winá kó tó dọ́dọ̀ lọ. Ànábì tí ó sùn tán pé ìhà rẹ̀ ó sì tún máa bó mọ́lẹ̀ lẹ̀ báyìí. Tí àpẹẹrẹ ẹni yóò wá hàn bẹ́ẹ̀. Tí ó hàn bẹ́ẹ̀, tí ó hàn bẹ́ẹ̀. Èyí ló fi kọ́ àsábẹ́ tó yẹ pé gbàtà àwọn náà fi tó di pé àwọn sábẹ́ náà fi kú wọ́n ti di nǹkan míì ní dáadáa. Gbogbo àṣẹ iná òmọ́rù wọ́n ní wọ́n train. Ìmáàmù wo làpèjúwe dáadáa mọ́? Àwọn jàmáà ń wáyé, àwa náà tún wáyé.
Ayé wa ńlá náà sí àwọn méjèèjì tí wọ́n ń gba ámọ́ọ̀lù síra wa. Ọ̀nà yìí ẹ̀ sọ̀rọ̀ tí gbogbo yẹn lè rìn, gbogbo yẹn tó dà sí yìí ńgbà tẹ yí tàn rẹ̀ padà ni. Àwọn rọ́jò ló ìsọ̀míyùn, àrìjálù ìsọ̀míyùn, àwọn tó ń pè rìjálù ni wọ́n lè rí bẹ́ẹ̀. Tẹ́kẹ́ tí wọ́n bá fẹsẹ̀ tẹ ìlérí àpáta báyìí, ẹsẹ̀ wọn sì hàn bẹ́ẹ̀. Kìí ṣe fún èèyàn tí yàrá yà yọ jẹ́ kó tó débi tí ń lọ. Inú ọjà rí lídà mọ́, kò sí lídà mọ́.
Àbí kò sí nígbà kò sáwọn bíi sẹ́yìn náà mọ́rù mọ́. Bẹ́ẹ̀ Abubakar mọ́ bẹ́ẹ̀ kò tó dàbí ànẹ́bí lọ́pọ̀lọpọ̀ àwọn aṣọ.
Kò sí mọ́. Àwọn tó lè nàró ẹ̀mí àwọn èèyàn.
Láwọn tí wọ́n lè nàró ẹ̀ ní àwọn èèyàn.
Platform Islam yìí ni ká dá padà.
Platform Islam ní ẹ̀ka dá padà wá síwájú tàbí síwájú.
Èyí ni Mọ̀lánà Sheikh Adam Abdallah try láti fi yé wa nínú gbogbo àlámọ̀rí rẹ̀. Tó yẹ kó gbogbo tíra tó bá kọ yóò ní al-Islam fi Nàìjíríà, al-Islam yóò wàgádà fi Nàìjíríà, al-Islam bayna al-haqiqati wal-waqi, al-Islam dínú wa dawla, al-Islam wa taqalidu jahiliya, al-Islam wa kìnìkan, al-Islam kìnìkan, al-Islam. Bàbá mọ̀ pé Islam yìí ni ká dá padà. Gbogbo ọkọ̀ títí láti bàbá bá kọ́kọ́ sọ láyé sọyẹ Islam lọkọ bí wa kẹ̀nà sí musaba yóò fi àbárò Islam wàhùn àmà Yorùbá, àbárò Islam wàhùn àmà Yorùbá, àbárò Islam ní Nàìjíríà, àbárò Islam ní Sokoto, àbárò Islam fi Ìlọrin, àbárò Islam fi Nàìjíríà, àbárò Islam lókè òkun. Islam yìí ni ká dá padà. Ààrí dá padà dì sí ìtù wa kànú ọ̀rọ̀ rẹ̀ gẹ̀ẹ́tún bẹ̀rẹ̀.
بين الحقيقة والواقع.
Àlìsílám bẹ̀rẹ̀ wọ́n yẹ pé kàkọ́ àdìkan àlìsílám fi Nàìjíríà ni o. Kẹ́ẹ̀gbọ́n tí sàdámù wí.
Bàbá ẹ jẹ́ kán lórúkọ tíra náà dáadáa.
Ó ní àlìsílám fi Nàìjíríà, ìwọ́n náà rí ni àlìsílám fi Nàìjíríà. Ojú ewé tí mo fẹ́ kà ń bẹ́ 166, àbáàlú dáhùn fún mi. Ṣé Ádámù fẹ́ sọ̀rọ̀? Kí n dá tèmi dúró ná.
مشاكل المسلمين الحاضرة.
Problem àwọn mùsùlùmí tí wọ́n ń bẹ láyé lónìí, ẹ wo ọjọ́ tó ti kọ tíra. Ṣé ẹ mọ jẹ́ tí bàbá ti kọ tíra yìí? Ó ti lé láàdọ́ta ọdún o. 1972 ni. Ó ní problem tá a wà ń bẹ̀ tá a mùsùlùmí wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Dá mi lóhùn.
للمسلمين في غرب أفريقيا مشاكل مماثلة لمشاكل إخوانهم
Mùsùlùmí tí ń bẹ láyé ní West Africa, problem ara wọn jọra wọn.
في سائر أنحاء العالم.
Ó tún jọ ti gbogbo àwọn aráyé náà.
ومشاكل مغايرة ومضاعفة تزيد طينهم بلة.
Tọ́yẹ kẹ́ problem òyìnbó ti wá tó òun ló wá jí kí gbogbo nǹkan wá sàn, tó jí kó omi ọbẹ̀ sàn.
منها مشكلة القيادة.
Nínú ẹ̀. Ẹ̀gbọ́ lọ́n tóbi. The first problem táwọn mùsùlùmí ní lónìí ni pé wọ́n ní problem leadership.
وهي فقد
Tíra tí bàbá ti kọ́ 1970 ni mò ń kà sí 1960, 1960 sí 1970 ni mò ń kà. Mùsùlùmí láti kìí yára àní leadership.
وهي فقدان القيادة التي تجمعهم تحت رأيه
Èso ń bẹ́ẹ̀.
وتوحد صفوفهم وراء خليفة أو إمام يتكلم بلسانهم.
Ẹ wo, kò sí ìmáàmù kan, kò sáṣáájú kan, kò sí lídà kan tẹ́gbẹ́ gbogbo wọn tí wọ́n wà lábẹ́ àbúrò àti ọmọ fẹnu wọn sọ̀rọ̀.
ويحمي شعارهم.
Ẹlòmí ò pé bóyá kọ́dà ní Nàìjíríà ọjọ́ ọmọ yóò ní ọba Sokoto sẹ́nu rẹ̀ ká yín ni. Ṣé lídà Islam lọ́ba Sokoto nísìn níjọ́ mi láàmà sọ yìí o.
ويحمي شعاره ويدافع عن حقوقه.
Tí ó sì máa jà fún wọn, tí ó sì máa bá wọn gbẹ̀tọ́ wọn.
الجمعية الإسلامية موزعة في مختلف الأغراض.
Èyí tá à ní lídà yìí ló jẹ́ kí àwọn tó jẹ mọ́ ọ̀rọ̀ society kó kálukú pínra wọn yẹ́lẹyẹ̀lẹ, tó pé tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní kò jọra wọn.
والطوائف الصوفية متعصبة لمختلف المشايخ والطرائق.
Bẹ́ẹ̀ làwọn Sufi, kálukú pínra rẹ̀ sábẹ́ ṣéwù ni, kálukú ọmọ wa wéríṣiríṣi ìtí ò ṣe practicalize, kálukú ọmọ àti tààsù bí fún ṣéwù rẹ̀. Ó lè pé ṣéwù òun rìn lérí omi, kó rìn lérí omi ní àbí kó gbóúnjẹ wá. Mo ní ẹ sọ̀rọ̀ ọmọ kẹ́ kó tíra bóde, ẹ wá lọ pàlọ́, kálukú ọmọ àsọ̀pọ̀ ṣe rẹ̀ ni. Alókọ́lọ́ kan bẹ ní ọwọ́ rẹ̀ wà láì bẹ́yàn bá pè ní sí yóò nira ìlànà ni adáhùn dá sẹ́nu ẹ̀wà lọ́wà ní àbínú ata.
Sọ̀kalẹ̀ sọ̀kalẹ̀, pírọ́blẹ́mù tó fèsì wa ìlú já fèsì. Já nínú ọbẹ̀. Ìsọ́.
ثم جاءت الأحزاب السياسية.
Nígbà tí ó ya àwọn oní politics dé, àwọn oní party politics dé.
تفكك جميع الجهات والاتحاد.
Èso àfà yìí.
وأول محاولة لتنسيق الجميع.
Ọba dé, àwọn bá fa gbogbo ẹ̀yà. Àwọn politics bá dé, wọ́n tẹ̀ kúkú wá da gbogbo ẹ̀rú, wọ́n fòṣèlú bọnú ẹ̀sìn, wọ́n fi dẹ̀sìn rú. Wọ́n fòṣèlú bọnú ayé wa, wọ́n fi da ayé wa rú.
تفكك جميع الجبهات.
Ọba ti ké gbogbo nǹkan tá a gbẹ́mí tẹ̀lé sí àní òpù kankan bẹ̀ mọ́. Ní ti ṣe Àdámù sọnù nínú alìsìlámù fi Nàìjíríà. Ẹ̀tún wá wòyí náà. Bàbá ní àmọ́ solúsà tẹ́lẹ̀ ṣe sí. Ẹ wo alìsìlámù yóò wọ̀ gádá fi Nàìjíríà. Ìtòjì mú wá tèyí tèmi gan fi kéwú lọ́dọ̀ wọn ni. Tí mo bá mú ìta tó tẹ̀ wá, wọ́n tún lè ké mòdìrú tó ti fi nǹkan kan kún. Pé ṣé àbíbù tó ti fi nǹkan kan sún tí làtọ́ ẹgbẹ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ ní. Tèyí tí bàbá tẹ̀ níjọ́ tí wọ́n ń bẹ gan ni. Mo ti kà á, mo ti jẹ́. Wá wo tí bàbá sọ sígbẹ̀yìn tíra náà, alìsìlámù yawmu wa gadan fi Nàìjíríà. Islam today and tomorrow ní Nàìjíríà ìlú ọkọ̀ tíra yìí. Kà á fún mi. Mi tí tọ̀jọ̀ ìdákẹ́ sínú.
ويومئذ يفرح المؤمنون بنصر الله.
Àrànṣe tá à ń retí àti ṣọ̀kan tá à ń retí Nàìjíríà. Ọjọ́ kan ní ó ṣẹlẹ̀, àmọ́ ọjọ́ tí ó bá ṣẹlẹ̀ àwọn kankan gbọ́dọ̀ yí padà.
يوم يستطيع العاملون في الحقل الإسلامي أن يفعلوا ما يقولون.
Níjọ́ táwọn ọmọ mùsùlùmí bá bẹ̀rẹ̀ sí sọ pé tí wọ́n ń wí jáde lẹ́nu ni wọ́n ń ṣe. Ìjọ ìṣọ̀kan tẹ́ ń retí wọn, ó níjọ́ tó bá yẹ pé tẹ́ ń wí jáde fáwọn èèyàn ní wàásí, òun náà lẹ́ ń practicalize. Kéèpé wàásí ọ̀lọ́ lọ́tọ̀, ìwọ́n ṣe kí ni o? Ẹgbẹ̀rún àfáà mi ní í ṣe wàásí ẹnu rẹ̀ dùn. Eléri ibú ni gbogbo tí wì kò ló. Ìkànnì sí fún yín ni. Actor ni. Bí n bá bẹ̀rẹ̀ sí dápa àwọn èèyàn ní sí ẹ̀tún wọn ṣépè ní. Tí mo lè búra ní ọ̀dọ̀ Ọlọ́run tí Fàlùkà ní búra gbogbo àláì gbogbo tí wì òpùrọ́ ni. Lima taquluna ma la taf'alun. Kabura maktan indallahi an taqulu ma la taf'alun. Gbogbo tá à ń wí lẹ́nu, àló àló. Ẹnu èyí tí mo wí láàárọ̀ ìbẹ́mi náà bá lo ayé mi ọ̀dà jù báyìí lọ. Kò ní ìdí kí n wá kankan mi ká kí n lu ẹnu fatia lọ́sàn. Ó ti tó. Actor lọ́pọ̀ nu wa. Àwọn stage ẹ̀bí tíátà wọ́n dramatize ẹ̀. Wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Òru rẹ̀ la tún ti bẹ̀rẹ̀ yìí, rọ̀bí làwà tún ti jáde. Wọ́n ma stage ní eríṣiríṣi. Ẹ̀yin ọlọ́ọ̀nù.
وأن ينبذوا الجفاء بينهم وراءهم زهريا.
Èyí tá à ń gbógun tira wa yìí ó tó gẹ́. Èyí tá à ń gbógun tira wa táwọn apẹ́lẹ́ yóò sí lójú ọ̀nà eléyìí. Ṣé nígbà tí ti ka àwọn ọmọ àlùkò ní sẹ́ẹ̀ tí ibi tọ́lọ̀ ti dákọ Sálàfí ni? Ẹ ti níbi tó ti dákọ súfí nínú gbogbo quality ti ka, ẹ ti níbi tó ti dákọ jálàbí. Ìrẹ́lífàtì tá à ń nù. Àmọ́ rárá súfí, àmọ́ rárá Sálàfí, súfí ọmọ bú Sálàfí, Sálàfí ọmọ súfí, wọ́n mọ̀ bá wọn jálàbí, gbogbo nǹkan rándan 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 rándan. Eléyìí náà nínú ètò lọ́wọ́ àìní ọ̀dà. Àmẹ́yìn ni àṣàṣù tó yẹ ká sí kí ló ká mójútó.
يوم يترك
Sí Àlùkùránì yà ń lò ìló jẹ́ àmọ́ wa búra wa ká mọ̀ gọ̀ síra wa. Ìsúnmẹ́.
يوم يترك المسلمون الأثرة والأنانية.
Ìjọ tí mùsùlùmí bá fi àsìrátà wálé àná selfishness tí wọ́n gbé tì sẹ́gbẹ̀ kan, greediness tí wọ́n gbé tì sẹ́gbẹ̀ kan, wọ́n rojú tó ara wọn.
والعصبية فيما بينهم.
Tí wọ́n ò sì ṣe tribalism mọ́. Kí wọ́n mọ aláwọ̀ dojú ìlú kan dé fún ìlú kan.
ويأخذون
Wọn ò mọ ṣe lẹ́yàmẹ̀yà. Wọ́n mọ ilé criticize ìlú kan, kí wọ́n mọ ilé bá ìlú kan jẹ́, kí wọ́n mọ tún ìlú tí wọ́n ṣe. Ìjẹ́ ẹ bá fi yíwò lẹ̀ ẹ rojú tó ara yín, ìṣọ̀kan wà.
ويأخذون بالإيثار ونكران الذات.
Ẹ̀yin tẹ́ wàá di pé gbogbo nǹkan tẹ́ bá ní ẹ̀ máa fi ṣe fúnra yín ni. Wà yusiruna ala anfusihim walau kana bihim khasasa. Tẹ́gẹ́ gbogbo tó ní ọ̀rẹ́ ní láti fi sin ẹlòmíì, ó fi ṣe sacrifice fún lérí kí kò lè rọ́nà lọ. Ó gbàgbé ara rẹ, ó mọ̀ wá ṣe dáadáa sáwọn èèyàn. Ta ló lè gbàgbé ara rẹ nísìn?
والفناء في الإسلام والاعتراف بقوله تعالى.
Táwa tán sínú Ìsìlámù dáadáa.
إن أكرمكم عند الله أتقاكم.
Táwa mọ̀ pé ẹni tó ga jù nínú yín ẹ tó bá bẹ̀rù Ọlọ́run.
وقوله فلا تزكوا أنفسكم هو.
Táwa mọ̀ pé gbogbo ẹni tí wọ́n mọ̀ pé òun lòún dá, òun lòún dá, tí ó gbé dídá rẹ̀ sẹ́gbẹ́ kan, má ní wọ́n lọ dá. Ìwọ ni wọ́n wá mọ̀ Ìsìlámù ṣe nísìn. Ọwọ́ àgbẹ̀ nìkan ni ọmọ ṣe. Ẹ kinní kan, àṣìṣe ni ọmọ wá wá, àṣìṣe ni ọmọ wá wá, àṣìṣe ara wa táwọn àwa wá hárí àdébítà lọ. Àwọn wá di pé wọ́n fúnra wọn tẹ́síkíyà àlìjẹ́nà. Tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà lọ́wọ́ tiẹ̀ lọ́wọ́ òun ní pín. Tíkẹ́ẹ̀tì rẹ̀ àti tíkẹ́ẹ̀tì iná òun ní pín. Gbogbo èèyàn ló ti sọdọ̀ ọmọ náà tán lẹ́kùlé wọn, ìwọ̀nà Ọlọ́run.
ويوم يقف كل أحد عند فطرته ويؤتي الفضل لكوزي فضل.
Ní ìjọ tí ó bá di kó kálukú mọ̀ wọn rẹ̀ tí ó ṣe ju agbára ẹ̀ lọ, dèdè tọ́lọ̀ bá rọ ṣe é, ibi ọba sì lágbára mọ́ ṣe é mọ́.
ولا يخالف.
Má kọjá ìtọ́lọ̀ níwọ̀ lágbára mọ́. Ẹlòmíì ìtí ò tó ní ọmọ fà, ìtọ́lọ̀ ọ̀yàn ní ọmọ sí. Má ṣe ìtọ́lọ̀ ọ̀yàn. Kọ́lá bọ́lọ̀ ọ̀bá yọ lásáájú bọ́ bá yọ lérò ẹ̀yẹ̀ ìwọ náà bọ́ bẹ́ẹ̀. Kò tó lẹ́yìn ẹlòmíì. Ṣé ọ̀rẹ́ ní láti tò lẹ́yìn ẹlòmíì? Àbí kó sáà máa tò lẹ́yìn ìwọ sá? Ṣé gbogbo quality yìí ó ní?
ولا يخالف ليعرف.
Táàmù wá di pé a mọ̀ ya para wa kálí gbajúmọ̀. Ẹ̀sìn mẹ̀díà. Yọmọ èrè kálí ní fọ́lọ́wà, ọmọ akọ̀ndẹ́mù gbogbo kálukú. Bàbá níjọ́ tí ẹ bá fi yín lẹ̀, ẹ̀rọ náà lọ.
يوم لا يعترض زميل على زميله لمرض في نفسه.
Tí ó yẹ pé ẹgbẹ́sẹ́gbẹ́ wọn ò ní mọ̀ jọ fà kankan láàrin ara wọn. Tẹ́gbẹ́ tí wọ́n bá fà láàrin ara wọn ni òjijì kí wọ́n tán síra wọn lá. Ìtí mẹlẹ́mi tiẹ̀ bá mú, ìtí mẹlẹ́mi èmi náà bá mú, ń jò látó fẹ́ rọ́nà lọ.
أو غرض
Tí ó kálukú ọ̀sọ̀ kalẹ̀ fún ara wọn.
أو غرض دنيوي.
Ẹlòmíì retí kí wáyé gbogbo nǹkan ni mòjírù yìí ṣe nísìn. Mòjírù mọ́kàsí ni òjò tẹ̀lé o. Àléébù mòjírù náà ni ó sì máa wá. Ṣé máa bá yàn wọn láṣáájú á ní gbogbo nǹkan lọ́mọ ni? Tí wọ́n ní wò ní tẹ̀lé. Òun ni wọ́n wá yàn síbẹ̀ dá.
Ṣe ń tọ́ sí.
Ṣe tó bá ṣe. Torí àrùn tí mẹlẹ́mí àti kẹ̀kẹ́ yóò lóun ò ní bò fún bẹ́ẹ̀, òun ò ní bò dàn fún bẹ́ẹ̀, òun ò ní bò dàn fún bẹ́ẹ̀. Ọ̀gá àti ẹ̀ lọ́jẹ àti táwọn tí ń tẹ̀lé, èmi náà lè ṣe mí fáwọn tí ń tẹ̀lé mi náà, ẹ wò kan. Bàbá ní sọ yé èmi kọ́ o. Ìpéjọ tẹ́ ẹ bá tó lè sọ̀kan ọ̀rọ̀ fúnra yín lẹ́tọ̀ọ́ rọ́nà lọ. Nígbà tí wọ́n ní wò lè sọ̀fà tí ń tẹ̀lé, sẹ́mi wá lẹ́yìn láti tẹ̀lé wọn náà ni. Èmi náà ní tẹ̀lé ọ, bó bá tẹ̀lé ní tèmi náà tẹ̀lé, èmi náà tún tẹ̀lé wọn náà.
Àbí?
Àjọ tẹ̀léra wa. Kí wọ́n máa kó báyà kankan bẹ lọ́wọ́ rẹ tí ò sí lọ́wọ́ mi. Kí ni bẹ lọ́wọ́ rẹ tí ò sí lọ́wọ́ mi? Nígbà bá fara tó, ọ àgbé nǹkan náà bóde o. Ó gbé bóde, ìsómẹ́.
ويوم يجعل الدعاة كلهم نجاء الدعوة الإسلامية نصب أعينهم.
Tọ́yẹ́kẹ́ tí gbogbo wọn mọ̀ ara ní ké dáwà yìí, bọ́ọ̀ ni ó ṣe gòkè.
وشغل أذهانهم.
Tí ó sì yẹ pé bóò ni dáwà yóò ṣe kárí, àwọn olóòṣà yìí náà tá, tí wọ́n rí pé báwa ti ṣe tiwa yìí dá, tí wọ́n lè jọyìn wa. Tí wọ́n lè jọyìn wa. Táwọn olóòṣà yìí náà lè jọyìn wa. Bí ẹ ti jọyìn àwọn bàbá wa lánàá, tí wọ́n tẹ̀lé wọn lọ, ẹlòmíì kó lọ ilé àfáà ní tí ń gbé bẹ́ẹ̀, tẹ́lẹ̀ bàbá rẹ̀, ẹ̀sìn wọn ni ọ̀bẹ́ sì mọ́tò fi kó wálé àfá, wọ́n pọ̀ lọrin o, bí bá ti ká, mo tún lè máa kà á. Tẹ́lẹ̀ wọ́n fìlú wọn lẹ̀, wọ́n tẹ̀lé àwọn àfáà wálé, wọn ò sì padà síbẹ̀ mọ́ dàárọ̀ yìí. Àwọn ará alé náà sì fún wọn nílẹ̀, wọ́n dọmọ lọrin. Ẹ̀yin mélòó lẹ́yìn ti rí kó wálé? Ibo lẹ sẹ́gbó sí fún wọn tí wọ́n fi dọmọ lọrin? Gbogbo àwọn Ìjẹ̀ṣà àti Ìjẹ̀bú tí ń bẹ ní gbogbo ọ̀nà àsùnára mọ́ gbogbo ọ̀nà sàlẹ̀ àjànàkú, àwọn ilé bígọ́rẹ̀ wọ́n bá wà. Ọ̀rọ̀ ọjọ́ mi ní sọ̀lẹ̀ tó pé àwọn àfáà bígọ́rẹ̀ wọ́n bá wá. Ṣé ará Ìjẹ̀ṣà ṣé sọmọ lọrin ni? Àti Ìjẹ̀bú tí wọ́n ta sọ òsúnmọ̀ ló. Bí wọ́n ṣe gbàdé Ìlọrin tẹ́bi tẹ̀lé àfáà tó fi wá àfáà bígọ́rẹ̀ wá níjọ́ mi lámọ̀ sọ. Ẹ wo ká. Aṣọ mélòó làwọn àfáà bígọ́rẹ̀ wá ní? Aṣọ mélòó wọn ní? Gbogbo nǹkan ló sì tẹ̀lé wọn. Ìsọmẹ́.
ويوم يستطيع الدعاة في شمال نيجيريا الاستقلال التام في أعمال.
Títí jọ́ pé àwọn ìyá alẹ́ ìwáyé náà wọ́n lè dá dúró láàfá.
Ànímọ́ lè wọ́n sọ̀sọ̀ nílé ìjọba.
والاعتماد على أنفسهم دون انتظار أوامر الحكومة أو مساعدة الحكومة قبل أن يعملوا.
Táà ní mọ́ etí kó yẹ pé ìjọba ní ọkọ̀ọ̀kọ́ bá gbẹ́rù ká tó gbẹ́rù ara wa. Bàbá ní gbogbo tọ́kàn wáyà wa lákọ̀ọ́kọ́ gbé kí ìjọba ó tó bá wa gbé.
ويوم يتعاون السلفيون والصوفيون.
Ìjọ tẹ́ tó ṣe kan, ó níjọ́ tí sàlàfíà pẹ̀lú súfíà wọ́n bá jọ ṣe báyìí. Tí wọ́n ta àwọn náà fi mọ́ bẹ́ẹ̀ náà hò. Nìṣọ̀kó tó dé. Tí wọ́n bá wà báràkì wọn, wọ́n yọ ṣe tó wọ́n tá a bá fẹ́ ṣe gbé Ìsìláàmù yìí lárugẹ, àjọṣe báyìí ni. Tó bá sì níbẹ̀ kọ́ ẹnu ẹ̀ láwa o.
والشماليون والجنوبيون على
Táwọn sàmáì, àwọn àfáà sàmáì pẹ̀lú àwọn jànúbì táwọn náà tún ṣe kan tí wọ́n jọ lọ́pọ̀.
على تحقيق الهدف الواحد.
Tọ́yẹ́ pé nǹkan kan náà lájọ ọmọ wa káàkiri.
والغاية الواحدة.
Tẹ́ pé erékùsù kan náà láfẹ́ lọ lè kó sí.
في جعل كلمة الله هي العليا.
Lérí bó ní Ìsìláàmù yóò ṣe lékè Nàìjíríà.
كلمة الكفر هي السفلى.
Tó ń wọ àwọn kèfèrí àtàwọn oníṣẹ̀ṣe yóò wá jò kanlẹ̀, yóò jò kanlẹ̀, yóò jò kanlẹ̀ bíi kẹ̀kẹ́, bíi táyà.
ويوم يقوم كل طبقة من طبقات
Tí gbogbo sẹ́ẹ̀tì kọ̀ọ̀kan náà wàá mọ tọ́kàn lọ́rọ̀ rẹ̀.
بالدور الذي يحسنه.
Ìtọ́ yẹ kó mú ṣe tí ó mú ṣe.
وقيمة كل امرئ ما يحسنه.
Ìdí wọ́n ń pè lẹ́sìn ni kò sẹ́ni tí ò wúlò fẹ́ sí. Bó kọ́dà bọ́ ọ̀rá télọ̀. Tọ́ yẹ pé télọ̀ yan oní tó ṣe fún Ìsìlámù bíi télọ̀ rẹ̀.
من عالم وفقيه.
Tó wàá mọ̀ pé télọ̀ tó lódodo ni ọ̀kan ló rówó ẹ̀yìnjò ní ìnísìnyìí ní Kánò ní àyè. Aládìrí ta ni 50 million tí ò kówó kọ́lé fọ́rẹ́sì míì ti mẹ́mẹ́. Ara chájì lọ sọ́nù ó sì dá padà fún. Kí ló ṣe o? Ó fi Ìsìlámù hàn. Dáwà kan lòun náà ṣe o lẹ́nu iṣẹ́ rẹ̀. Àmọ́ in tí mo gbọ́ nísìn ni pé ìjọba wa lóun fún ìyàwó mẹ́rin. Ṣe ẹ̀rá wàrà Kánò? Ṣé ìyàwó lọ́kàn? Àbí kẹ́ ẹ̀ nàró ẹ̀? Ẹ́? Àmọ́ o, ẹ farabalẹ̀, ẹ má ti criticize wọn. Mọ́ màá wàrà Kánò, wọ́n ò fún lówó. Ìyàwó wọ́n jẹun nílé rẹ̀. Iye tí wọ́n fún ni wọn ò nílé sọ fún wa ni. Wọn ò fún ìyàwó kọ́ mọ́ fún lówó rí. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti mọ̀ yìí níjọ́ mi ni màá sọ.
من عالم وفقيه.
Eléyìí náà dáwà ní nínú ìwà rẹ̀. Tó bá tẹ̀ mọ́lẹ̀ kíláàsì tó lóun ò rí, ṣé wọ́n mú ni? Ó ṣe dáadáa kan nù.
من عالم وفقيه إلى قاض ومحام وطبيب ومدير.
Bá a ti wá fẹ́ káwọn lọ́ọ̀yà náà mọ̀ ṣe nu. Ẹ̀ tó bá adájọ́ náà bí kóun náà ti ṣe nu.
وطبيب.
Bó ṣe dókítọ̀ náà kóun náà ṣe bẹ́ẹ̀, àwọn dókítọ̀ ṣe ẹni tẹ́lòmíì ṣe tí lọ lè yọ, tí lọ lè yọ, tí lọ lè yọ kíndìnrín èèyàn lérí pé ń sọ pé òun fẹ́ sọ operation fibroid fún, ó sì lọ lè yọ, ń lọ lè yọ kíndìnrín rẹ̀. Ibi tí ò sẹ́sìn. Eléyìí ẹ ti dẹranko. Ní Nàìjíríà yìí náà ló ti ṣẹlẹ̀ nítorí owó. Ṣé dókítà náà lè léyìí o? Àbí vampire? Ìta àwọn èèyàn ń ṣe nù o. Ìsó bẹ́ẹ̀.
ومدير.
Ìṣẹ́jú 3.
ومدير.
Wọ́n dàbí ẹ̀jẹ̀ mùdírù bí tí irùngbọ̀n rẹ̀ gùn ju tèmi yìí náà lọ, kó mójútó ara rẹ̀.
وأمير.
Kó sòdodo pẹ̀lú tí ń ṣe.
أو غني.
Wọ́n dàbí yẹn sì jọba, ẹ̀yin ọba olókùnrin ẹ kú òǹta.
أو غني.
Gbogbo ẹ̀yin ọba olókùnrin ẹ kú òǹta.
أو تاجر.
Kí ni wọ́n ń pè lọ́ba? Ẹni tí ń ṣe dáadáa fún ìlú ẹ̀ ni. Bí bàbá wa, ọba wa, Ọlọ́run kó kẹ́ àwọn ọba Ìlọrin míì. Gbogbo wọn náà kọ́ dáa tán o. Bàbá wa bá wà Allah. Ẹ̀ṣẹ̀ ṣéwù ni. Bàbá wa bá wà Allah. Àwọn èèyàn bẹ́ẹ̀ ní Ìlọrin tó ní agbára. Gbogbo ọba kọ́ dáa tán o. Gbogbo ọba kọ́ dáa tán. Àmọ́ ti bá wà Allah yìí, ọba bá wà Allah, bàbá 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 tó bí bàbá wa táwa ń bẹ̀ yìí, tó bá fi wá sílé wọn pátápátá. Ìkẹ̀kẹ́ náà ló ṣe fọ́lọ́hun. Àbá alákọ̀ọ́lẹ̀ ni o, bó ní mú wá tèmi ọkà èmi èfàbú, èbó lọ́kọ̀ọ́lẹ̀. Èbó tó bá lògbà nígbà náà tí wọ́n ń darí Ìlọrin, ìlọ́kọ̀ tí mo wí ilẹ̀ nínú tàn. Ìbẹ́nuwé ìkà ńgbà tásìkò bá tún wá, bàbá wa bá wà Allah, ẹ̀ sì ṣe ṣéhù. Kí ló fi gbókùn? Ìkẹyọ̀ kan náà ni. Kí ni ìkẹyọ̀ kan o? Ìní pé ìyẹn mú nílọrin jọ náà, òjò ọ̀rọ̀.
Wọ́n wá di pé àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí kú, wọ́n wá fẹ́ wọ́n máa wó oúnjẹ. Ìbò wá lọ́dọ̀ rẹ̀, wọ́n wá kó oṣù rẹ̀ fún pé ọba, owó oṣù tiẹ̀ ni. Ó lóun nídìí owó oṣù mọ́, dáàkùn máa kó oṣù rẹ̀ lọ. Ọmọ tó fẹ́ kó ṣe fún owó òun ọdún méjì mẹ́ta báwọn sí kọ́ ló lè bá ń fi kó oúnjẹ wá fáwọn èèyàn òun. Àwọn èèyàn òun ebi ń pa wọn. Wọ́n wá ní kí ni wọ́n máa jẹ? Olófin wúlẹ̀ fọ́lọ́. Ọba, kí ló máa jẹ? Kí láwọn èèyàn máa jẹ? Ó ní fi mílẹ̀ fọ́lọ́. Kí láwọn ìyàwó rẹ̀ máa jẹ? Ó ní fi wálẹ̀ fọ́lọ́. Tó o bá ti lè ṣe ọ̀kẹ́ yìí fún mi, ó ti tó. Owó ọdún kan sí méjì sí mẹ́ta sí ìpapọ̀ ló lè bá fi kó oúnjẹ wọ̀lú kọ́ fáwọn èèyàn mi kọ́ máa jẹ. Táwọn bá ti lè yó, ọlọ́mọ bí ó ti sọ̀rọ̀ tèmi náà. Ẹ̀ sì ṣe ṣe wù. Ó ní wọ́n pa sálárì wọn rẹ́. Kí ni wọ́n máa jẹ lọ́dún 3? Ó ní kó fi wọn lẹ̀. Bá wàhálà tí wọ́n ń pè ẹrú Ọlọ́run ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ṣòébù ló kọ́ ẹ̀. Ṣòébù báwà làwọn aráàlú fún máa pè ní báwà Allah, báwà Allah, yà ní pé wọ́n sọ ọ́ dẹrú Ọlọ́run. Nígbà wọn rí bó ti wá lo wìláyà rẹ̀ ibi tó dé dúró, Ọlọ́run ní sọ òṣìṣẹ́ yìí ná. Ó ní àrọ́mọdọ́mọ rẹ̀, ọmọ àrọ́mọdọ́mọ rẹ̀ náà náà máa jọba lọ́lọ́rin. Ló fi jẹ́ pé láti ìgbà tó ti kó mbẹ̀ lẹ́sìn, gbogbo àwọn tí wọ́n jọba lẹ́yìn rẹ̀ wọ́n ní bàtà pẹ̀lú báwa Allah yìí. Iṣẹ́ kájọ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ kájẹ́ kan làwa ń sọ. Iṣẹ́ kájẹ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ kájẹ́ kan làwa ń sọ. Àwọn kan ló yà wá lọ́tọ̀ọ̀tọ̀, kájẹ́ kan làwa ń ṣe.
Kájọ́ kan làwa ṣe, kájọ́ kan làwa sọ. Iṣẹ́
Kájọ́.